Òòṣà tá a bá ń ṣe, tá à ń lé ọmọdé ń di ẹ̀, ó máa parun ni. Ẹ gbọ́ mi yé, ẹ jẹ́ kọ́ ọmọ yín mọ ohun tẹ́ ẹ lọ ṣe nínú yàrá. Tó bá ń bi léèrè, á lè sọ pé nǹkan báyìí ni wọ́n ń ṣe ń bẹ̀. Àbí ṣòkòtò sòfésòfé o, ta ló pe tíṣà síbi orò o? Ta ló pe tíṣà síbi orò o? Ta ló pe tíṣà síbi orò o? Àbí ṣòkòtò sòfésòfé. Kò ń ṣẹ̀ṣẹ̀ ṣe yàtọ̀ sí gbogbo orú àwọn nǹkan kéékèèké tèmi sọ fún yín yẹn. Kò sí ìdí pàtàkì tá a gbọ́dọ̀ ṣe daṣọ bo nǹkan kan torí tá a gbé dání ló mọ́jú. Nǹkan tó ń ṣọ̀wọ́n bàbá yẹn ní yàrá kejì ní olóyìnbó pè ní selfish idea, ìwà ìbàjẹ́, ìwà ahun, ìwà ànùkànjọpọ́n, èmi nìkan ni kí n lágbára. Má ṣù má tọ̀, àwọn àgbàlagbà yẹn lọ́mọ ọmọ fi ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Àní tá à ń gbé pamọ́. Ìyá òòṣà mi àfẹ́wé òòṣà alẹ́ ọmọ òòṣà jáde, kò sí nǹkan méjì tó wà ń bẹ̀, torí kọ́ ọmọ òòṣà má bàa tètè mọ̀ pé bọ́yẹn ń wẹ̀rẹ̀, kó má bàa dọ̀gà. Kò ó ṣe ń tójú ò lè rí. Ọ̀gá tí mo fẹ́ dà yẹn, tí mi ò fẹ́ kẹ́lòmíì ó dà, lọ ṣe ń lẹ́lòmíì jáde. Lílé lílé tó wá ń léèyàn yìí, ó ti wá tó ń sọ agbára míì nù mọ́ wa lọ́wọ́ o. Tí èèyàn ò bá ti kú lẹ́nu, kò lè ṣiṣẹ́ nídìí ìṣẹ̀ṣe. Gbogbo àwọn tó wá ń joyè ìṣẹ̀ṣe ọ̀hún, wọ́n ń kú lẹ́nu, ó jẹ́ kí wọ́n ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ní ẹ má gbé kámẹ́rà wọn bí o, tẹ bá gbé débí kámẹ́rà yín ó parẹ́. Ẹbí léèrè bóyá ibi tá a lè gbé kámẹ́rà wọn yẹn wá rán òòṣà yẹn níṣẹ́ fún wa. Kò mọ̀ ọ́n rán, ó kàn joyè ń díẹ̀ ni. Òun fa ààrẹ ara ní ogun ń jà, òun fa ààrẹ tó wá ń di òòṣà, ṣùgbọ́n kò mọ bóun ó ṣe rán òòṣà yẹn níṣẹ́. Ẹni tó dẹ̀ lè gbà á là ló jókòó tì. Irúnmọlẹ̀ wa ò ṣe é daṣọ bò. Gbogbo ọmọ kótó òjíire, ẹ wò ó, ní tá a bá fi pamọ́ ni ó jẹ́ káyé ó sọ ní dẹni òkùnkùn. Nígbà tá a gba kámẹ́rà láàyè kó débi tá a ti fẹ́ sìnkú, a máa lé wọn. Torí pé a fẹ́ ṣètùtù òkú awo yẹn, a fẹ́ bọlẹ̀. Kí ló dé tá a bọ́ kí gbogbo ayé rí bá a ṣe bọ́ gbàtẹ́ ṣe pé ntójú ò lè rí la fẹ́ ṣe àgbó òòṣà lọ ọbẹ̀, a fẹ́ dágbére fókùú. Irọ́ ni o. Tí n bá ti ṣe, tẹ́ bá ti rí ọmọ tó ṣe nǹkan fátà àsìkò lójú ẹ̀, ó náà ti lè sìnkú lọ́la. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Ẹ ẹ̀ dìfẹ́ǹdì nǹkan tẹ́ ẹ ṣe, ẹ ẹ̀ dẹ̀ jẹ́ kójú ó rí, ẹ ẹ̀ dẹ̀ yé máa léèyàn. Ẹ wá sọ ètùtù di orò. Kí nìdí tá a fi ń ṣe tó bá fẹ́ lọ ṣòro tá a máa ń léèyàn wá ní kúrò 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 lọ́nà kúrò èké obìnrin yìí wò ó, ó wò fẹ̀rẹ̀ òkú fẹ̀rẹ̀. Ìyẹn ni wọ́n ń pè ní ohun ìhàlẹ̀. Ìbẹ̀rù la fi ń kó síra wa lọ́kùn, ẹ̀rù la fi ń dábàá wa, kó o lè mọ̀ pé wọ́n ń gbé kankan kọjá lọ, kó má lọ máa yọjú. Ẹ yé daṣọ bo nǹkan kan lójúmọ́. Ẹ jẹ́ ká yé rí dá ẹgbẹ́lẹ́gbá. Táyé bá rí wọn á tẹ̀lé yín, táyé bá rí wọn á bá yín ṣe, táyé bá gbọ́ túmọ̀ ń tẹ́ ẹ gbé dání, wọ́n á tò lẹ́yìn yín. Ariwo táwúre là ń pa yìí, táwúre là nìkan kọ́, ìwọ náà máa jẹnu ẹ̀ lọ́la. Ìtìjú ní ń ba ayé ẹlòmíì jẹ́ nídìí ìṣẹ̀ṣe yìí. Àmọ́ tèmi o, kẹ́nikẹ́ni má daṣọ bo nǹkan kan nídìí ìṣẹ̀ṣe yìí mọ́. Ẹ jẹ́ á kà síta, ká dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí. Bí wọ́n bá gbé kámẹ́rà dọ́dọ̀ rẹ pé wọ́n fẹ́ ṣèwádìí nǹkan, jẹ́ kán ṣe é. Ọ̀wọ́n ẹlẹ́bọ̀dé kan ń bẹ ń bẹ tó fi ṣẹ̀ṣẹ̀ bojú tó dẹ̀ ń kírun, wọ́n fi ṣẹ̀ṣẹ̀ bojú wọn lọ yídì. Ibi tẹ́ gbé mọ̀ rẹ jẹ́ kán bímọ, àáfàá ni ó sọmọ wọn lórúkọ. Ẹ lọ lé ẹbí pé kí ló kọ ọmọ ẹ, lọ lé wọn ilé ẹbá náà ẹbí pé kí ló kọ ọmọ ẹ, yóò máa ní Rashidi, Taofiki, Lukumọ́ọ̀nù.
Taofiki.
Ẹ ti mọ̀ pé ó yíwọ́ ẹ̀sùn kò lẹ́gbẹ́ onífá tó lè bá sọmọ ẹ lórúkọ ni. Ẹ já kọ̀wé yìí lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹbọ ètùtù la ṣe ká tó lè gbà pé kẹjá kọ́.
Bí Kìrìsìtẹ́nì bá ní Bíbélì, tí Mùsùlùmí ní Ìṣẹ̀ṣe náà ti ní
àdàfún ní Alukurani, àwa náà ní ìmọ̀. ìmọ̀, torí ìmọ̀ lọ́mìnà jogún wá sáyé. Bó ṣe wá dètò rèé, mùsùlùmí sọ pé ànábì ló sọ Alukurani kalẹ̀ fáwọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, àwọn ò dọ́hùn.
Ìyẹn ò kàn yín.
Ṣùgbọ́n àwa ni pé Olódùmarè ló gbé ìmọ̀ fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà gbé sí orí, ó gbé sí àyà, ó gbé sí ikùn. Orí òwò, àyà omi, ikùn ò dàrú. Ọ̀rúnmìlà sì pín ìmọ̀ yìí sí orí gbogbo àwọn odù Ifá kọ̀ọ̀kan. Àwọn odù Ifá kọ̀ọ̀kan sì pín ìmọ̀ yìí sí orí gbogbo àwọn baba ńlá tiwa nígbà náà. Àwọn náà gbé sórí, orí òwò, wọ́n gbé sáyà, àyà omi, wọ́n gbé síkù, ikùn ò dàrú. Àwọn sì gbé ìmọ̀ náà fún àwa ọmọ wọn.
Àwa náà gbé sórí, orí òwò, agbésáyà, àyà omi, agbésíkù, ikú òdàrú. Àwa náà sì wá sọ ọ́ kúrò lórí lákòókò tiwa yìí, a sì sọ ọ́ sínú ìwé. Abẹ́ náà ṣe ẹ̀ báyìí o.
Ẹ ṣe ìkójáde ìwé.
A kó jáde, yóò di àgbélélò launching.
Ìyẹn èyí tá a pè ní Ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè ìmọ̀.
Ìmọ̀. mímọ́ Ọlọ́run Olódùmarè. Bẹ́ẹ̀ ni.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Tó àwọn ẹlẹ́sìn méjì tí mo sábà máa ń lò láti fi wé ti
tiwa.
Ti àbáláyé, Islam àti Kristẹni.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń dàbí ẹni pé wọ́n kẹsẹ̀ járí ní tiwọn. Ìdí ni pé àwọn tí wọ́n gbé dání, wọn ò fi pamọ́, wọ́n gbé sí gbangba, wọ́n sì tún fi hàn àwọn tí wọn kì í ṣe ọmọ orílẹ̀-èdè wọn. Kódà wọ́n ṣetán láti rìnrìn àjò bẹ́ẹ̀ mi ìbá àti ẹ̀bọ́ wọn ò kọ̀ láti rí dájú pé gbogbo ayé mọ ohun tí wọ́n gbé dání. Wọ́n tún ṣe àkọsílẹ̀. Ṣùgbọ́n àkíyèsí mi pẹ̀lú ìgbàgbọ́ ti Yorùbá ni pé àwọn tí wọ́n gbé dání yẹn, bóyá àwọn nǹkan kan wà nídìí ẹ̀, torí wọn kì í fẹ́ kí ayé ó rí i lọ́pọ̀ ìgbà míì. A ti dáwọn ibì kan rí ta ni a fẹ́ ṣèwádìí nípa àwọn nǹkan kan tó rújú nípa àwọn òrìṣà kan tàbí àwọn nǹkan kan tí àwọn oníṣẹ̀ṣe kan ń ṣe, tí wọ́n sọ pé láyé ìyẹn wọ́bẹ̀ ń wo, o gbọ́dọ̀ wọlé wá o, ó yá pa kámẹ́rà yóò bàjẹ́, tí a ò sì láǹfààní àti gbé síta fún ayé. Ó túmọ̀ sí pé nǹkan kan wà ńkọ̀kọ̀ tẹ̀yin oníṣẹ̀ṣe ń ṣe tẹ́yìn fẹ́ ká gbogbo ayé ó rí, àbí kí ni tí wọ́n fi sàn? Torí ó jọ bí ìgbà kó fẹ́ sàn ju tiyín lọ nípa pé wọ́n ń gbé tiwọn síta.
Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tìyìn ara ẹ̀bí táwọn àna jẹnu. Gbogbo ẹ̀ náà kọ́ là ń daṣọ bò lóòótọ́. Ìran ṣẹ̀ṣẹ̀ ló ní ká daṣọ bò nǹkan. Kí ni tá à ń daṣọ bò? Ẹ̀jẹ̀ ń fi hàn yín. Àní mo sọ pé nínú yàrá àpapọ̀ odù kò sí nǹkan kan lábẹ́ tébù. Òòṣà tá a bá ń ṣe tá à ń lé ọmọdé ń di ẹ̀, ó máa parun ni. Ẹ gbọ́ mi yé, ẹ jẹ́ kọ́ ọmọ yín mọ ohun tẹ́ ẹ lọ ṣe nínú yàrá. Tó bá ń bi léèrè, á lè sọ pé nǹkan báyìí ni wọ́n ń ṣe ń bẹ̀. Àwọn onímọ̀lẹ̀ kan wà, á máa ń yájú ká tó rí. A máa ń ṣàwo ká tó débẹ̀. Kí nìdí awo yẹn rèé? A gbọ́dọ̀ jọ wà ní mọ̀lẹ̀, ká wà nínú kan ká tó débẹ̀, torí tèmi àti ọba búra, ó lè débẹ̀ kó o màṣírí ẹ̀tàn kó o jí gbé.
Kò jí gbé sá lọ.
Tó ti yé?
Ìyẹn farahàn.
Torí irú ẹ̀ ni àwọn nǹkan kan wà tá à ń da aṣọ bò. Lẹ́yìn yẹn, àwọn ohun mọ̀lẹ̀ kan ń bẹ lọ́tọ̀ọ̀tọ̀ tá a fi so ìlú kọ̀ọ̀kan dúró. Fún àpẹẹrẹ sìn, à ń pe kinní kan ní ẹ̀lúkú nílẹ̀ Yorùbá.
Ẹ̀lúkú.
À ń pè kan ní ẹ̀lúkú, ẹ̀lúkú ará ìráyè. Wọ́n máa kì báyìí pé ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ìmàlẹ̀ àfẹlẹ̀jà, Ọmọ aṣáni póríkì póríkì ẹsẹ̀, ọmọ agápámúṣeré, ọmọ agẹ́sẹ̀múyẹ̀wò, ọmọ abáni, ọmọ àtàmátàwẹ̀, ọmọ abánirajà máa sanwó ẹni, ọmọ aké nínú igbó kẹrù ó bèrò ọ̀nà. Ṣẹ̀rí ẹ̀lúkú yìí kò ń ṣe kan ẹyẹ kan. Ẹgbọ́n mi yé? Àti pé kò sí nǹkan tí ń jẹ́ ẹ̀lúkú.
Ẹ̀lùkú mẹ́dẹ́.
Kí ni túbọ̀ ẹ̀lúkú?
Kò yé mi náà.
Ẹ̀lú ikù.
Ẹ̀lú ikù.
Ilé àṣírí.
Ikùn.
Gbogbo ikùn tẹ́wọ̀ yìí, ìyàrá àṣírí ni o.
Bẹ́ẹ̀ni.
Yorùbá bọ̀ wọ́n ní inú ìbá ṣe gbá àbá ṣí kéde làbá rínú ara wa. Wọ́n ní ikú ṣèkà, nǹkan ń bẹ níkù. Wọ́n ní torí pé inú òjẹ́gbá ni òjẹ́ kárí kù àṣebí ẹ̀kú làǹkàyè. So ẹ̀lú ikù.
Ẹ̀lú ikùn, ok.
Ṣẹ́gun mi sìn tẹ́ bá pè kàn ní ẹ̀lú, ẹ̀lú dàbí ìtẹ́ ẹyẹ, ìtẹ́ eku, ibi ilé ni òun náà jẹ́ fún àwọn nǹkan kan nínú igbó. Ẹ̀lú nígbà míì ẹ̀lú a máa jẹ́ ilé ọmọ ẹyẹ, ẹ̀lú a máa jẹ́ ilé ọmọ eku, ẹ̀lú gan ń bẹ fún nǹkan míì tá a mọ̀ tó ní ẹ̀lú títí rẹ̀. Ṣó ti yé? So ẹ̀lú ikù, igbó àṣírí.
Ẹ̀lú ikùn, ilé ikùn, Igbó àṣírí.
Ìyẹn ló fà tó jẹ́ pé ẹlẹ́lùkù Ìmọ̀ta bó ṣe alẹ́gbẹ̀ẹ́ ara wa yìí sìn, wọ́n ń ṣe ẹ̀lùkù ní Mọ̀ta yìí, wọ́n ń ṣe ẹ̀lùkù lágbọ̀wá yìí, wọ́n ń ṣe ẹ̀lùkù ní Sìwù, wọ́n ń ṣe ẹ̀lùkù ní Kòòdú. Ṣẹ́gbọ́n mi yé? Bọ́ wọn ò bí ẹlẹ́lùkù Ìmọ̀ta yìí dá kó wá wo ẹ̀lùkù Àgbọ̀wá, torí pé ihun tó ń jẹ́ ẹ̀lùkù ìlú Mọ̀ta òun kọ́ ló ń jẹ́ ẹ̀lùkù ìlú Àgbọ̀wá. Ihun tó ń jẹ́ ẹ̀lùkù ìlú Àgbọ̀wá kọ́ lẹ̀lùkù ìlú Ìsìwù, kọ́ lẹ̀lùkù ìlú Kòòdú. Níjọ́ tó ti tẹ̀lú wọn dó lọ ti fi àṣírí pamọ́ síbẹ̀. Àṣírí ìlú wọn nìyẹn, ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú tútù. So orú yẹn bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ lọ gbé kámẹ́rà débẹ̀, wọn ò ní gbà.
Ìyẹn
Torí ìyẹn fi hàn pé tí ará Àgbọ̀wá bá fẹ́ kógun lọ Mọ̀ta, ẹ̀lùkù Mọ̀ta ni ó bá wọn jagun. Tí ogun Mọ̀ta Àgbọ̀wá ò ní fi borí Mọ̀ta. Tí Mọ̀ta bá ń kógun bọ̀ lágbòwá ń gbà náà, ẹ̀lùkù Àgbọ̀wá ò ní jẹ́ kógun Mọ̀ta ó borí wọn. Tára Mọ̀ta bá ti wá mẹ̀lùkù Àgbọ̀wá, ṣé wàhálà ò ti dé?
Ìṣòro ni, ogun ti jà wọ́n. Ogun ti gbẹ̀yìn.
Ogun agbẹ̀yìn kó wọn lọ, torí òun ó ti mọ̀ kó tó òun ó ṣe ń bẹ̀ táwọn ò fi rí ìlú wọ̀.
Ó ti mà ṣírí.
Ó ti màṣírí wọn, so wọn ò ní gbà kó nílé kejì ó ráṣìírí àwọn. Ìyẹn ọ̀tọ̀, kí ṣorú yẹn là ń pè láṣìírí.
Ìyẹn yàtọ̀.
Ìyẹn kò ní ìṣẹ̀ṣẹ̀ tèmi sọ.
Kódà àwọn orílẹ̀-èdè tó ti di ní ńlá, àwọn nǹkan agbára tí wọ́n ní, wọn kì í kéde ẹ̀ fáyé. Wọ́n lè kéde páwọn ní nǹkan báwọn ní nǹkan báyìí o.
Ìyẹn tẹ̀ ti jìnnà ju njọ́ tí wọn baba ńlá yẹn ti ń lọ sí Mẹ́kà, ṣé wọ́n wọ Kábà rí?
So,
Ìta bá rí láfi ṣàpẹẹrẹ, wọn ò lè wọbẹ̀, wọn ò dẹ̀ nígbà kan wọbẹ̀ kẹ́ pariwo dọ̀là wọn ní ṣe hàn yín. Ìyẹn làwọn fi ń jẹ́ Mẹ́kà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá ti rí tẹ́ ẹ wá ń bá ń bẹ̀, àṣírí àwọn ti kò bò mọ́.
Kò bò mọ́.
Ẹ ní wábẹ̀ mọ́, ẹ̀yin náà lọ dá ti sílẹ̀ ń lu yín náà.
Bẹ́ẹ̀ni.
So gbogbo ilé ló ní irú àṣírí yẹn. Àpapọ̀ odù ní tiẹ̀ tó fi ń já àpapọ̀ odù. Ọ̀tọ̀ yẹn kó làṣírí, ìyẹn ò ṣẹ̀ṣẹ̀ ṣe orò ìlú nìyẹn.
Ròlú ìyẹn wà láàyè ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, orò ìlú nìyẹn. Ìkan náà lóró gbogbo orò tí ń ké káàkiri ayé. Ìyẹn ló fà tó pé tó lóró kan bá ń délu kejì, yóò máa bó lóró jáde. Ṣùgbọ́n bó tún kò jáde tó bá di pé onílùú ń lọ rèé ṣòro ìlú ẹ̀, òun á wà ń ta máa bá wọn yẹ orò sí ni o. Kò ní bá wọn débi tí wọ́n ti ń lọ ṣe orò ìlú wọn, orò lòun náà. Wọ́n ní tọ́wọ́ dé dúró yìí o, àwọn òfin tọmọ ọba ṣe o. Ìgbà ẹni wà máa gbọ́ orin pé ọlọ́pàá ò ṣí fìlà o, ṣí fìlà, a ò fi tọmọ ọba ṣe. Wọ́n lè bẹ̀ sí ní kọ nígbà náà pé abiṣokoto sofésofé, abiṣokoto sofésofé o, ta ló pe tíṣà síbi orò o? Ta ló pe tíṣà síbi orò o? Ta ló pe tíṣà síbi orò o? Abiṣokoto sofésofé, abiṣokoto sofésofé o, ta ló pe tíṣà síbi orò? Wọ́n ti ń lọ ṣòro lé wọn nìyẹn, wọn ò pẹ́ mọ́ lúmi.
Àwọn nìkan ṣọ́.
Ẹ̀bá jẹ́ ọ̀ ló kọ́ wa skul, àpè ẹ́ síbí. Tá bá ti dé skul, máa lo tíṣà lọ.
Sotí yé bẹ́ẹ̀ sì wọn ò ní ọ̀rẹ́ ń bẹ̀ bọ́ gbogbo alájọ wà ń ta orò tá a máa ṣe fàájì ń ta lọ́pọ̀lọpọ̀ mi ò fi mòrò tẹ́lẹ̀ mi rò pé èyí tó dùn hún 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 lòrò sìnrìn mọ́tò tó jẹ́ sìnrìn tó fi kí o lè mọ̀ pé orò wà ń ta lọ́wọ́ kan sọ di orò lẹ́nìí. Ẹja wa dúpẹ́ kánà bàbá yẹn òṣòrú yẹn náà ń gbà yẹn. Ṣèbí bí àáfà kan ìbá ṣe lọ gbé ètò jẹ́ òjìnà orò síta gbangba nìkan ló ń fi hàn gbáyé ṣáyé ò ní parun.
Àṣírí á ti tú.
Ntójú ò gbọdọ̀ rí, tójú bá wá rí, ṣé ìmọ̀ wọ̀lú àbí ntójú ò lè rí tá a bá gbé sórí àwòrán yìí tí n bá wá rí mi tí ì rí ni ẹ.
Ó ti di wàhálà.
Wàhálà ti dé. Ká dúpẹ́ pọ̀ bàbá yẹn fi irú yẹn pamọ́ n tá a fi ń pamọ́ nù. Kò ń ṣẹ̀ṣẹ̀ ṣe yàtọ̀ sí gbogbo orú àwọn nǹkan kéékèèké tèmi sọ fún yín yẹn. Kò sí ìdí pàtàkì tá a gbọ́dọ̀ ṣe daṣọ bo nǹkan kan torí n tá a gbé dání ló mọ́jú. Nǹkan tó ń ṣọ̀wọ́n bàbá yẹn ní yàrá kejì ní olóyìnbó pè ní selfish idea, ìwà ìbàjẹ́, ìwà ahun, ìwà ànùkànjọpọ́n, èmi nìkan ni kí n lágbára. Èèyàn ti fẹ́ kọ́ mi léṣù rí nígbà tá à ń kọ́fà. Ó ní àbọ̀rúbọyè o, torí pé ó wá láti ìlú míì ni mo ṣe kọ́ ẹ fàyè o, èmi rẹ ò lè gbèlú kan náà o. Ẹ̀rí kí ló lè tó yẹn, torí pé ó kọ́ mi léṣù tó ní àlejò gbèlú. Kí nìdí? Kọ́sítọ́mà kan náà máa wà láwa méjèèjì. Ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ pé tó bá bọ́ mi kó o bẹ́ lòmíì ni? Ṣùgbọ́n nítorí wọn ti ń jẹ yẹn, ẹlòmíì ò gbọ́dọ̀ jẹ ń bẹ̀. Ibi tí wọ́n gbé mumi yẹn, ẹlòmíì ò gbọ́dọ̀ mumi ń bẹ̀. Ìṣòro tí a ní di ṣẹ̀ṣẹ̀ lánàá nù tọ́lọ́run ti ń bá wa paná ẹ̀ léni. So má ṣu má tọ̀, àwọn àgbàlagbà yẹn lọ́mọ ọmọ fi ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́. Àní tá à ń gbé pamọ́. Fún àpẹẹrẹ ń ṣe jẹ́ fún yín lápẹẹrẹ kékeré kan ń gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ yẹn tí ò fi yàtọ̀. Táwọn kan bá fẹ́ wẹ òòṣà lénìí, mo rí ìlú tó yẹ pé tó bá fẹ́ wẹ ọba lúwayé, mo ti lọ síbi kan tó fẹ́ wẹ òòṣà tó ní kí n jáde. Ọ̀yà dáhùn. Èmi Awúrẹ́là, wọ́n fẹ́ wẹ òrìṣà, olóòṣà ní àbọ̀yàbọ̀ ìsàlẹ̀ má bínú, ẹ bá bọ́ta àti fẹ́ wẹ òòṣà. Tí o bá jẹ́ kí inú bí mi, ó nípele tó wò òòṣà yẹn tán. Wọ́n bẹ̀ mí lọ́tọ̀ ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo sọ, tí ní bá bí mi kò ní bá wò òòṣà yẹn tán. Kí ló fẹ́ wẹ̀ lóòṣà tó yẹ pé mi mo kó lé ẹ lọ́wọ́? Ọ̀rúnmìlà ló kó lé ẹ lọ́wọ́ pé máa lọ bọ́. Ó wá fẹ́ wẹ̀ tó ní òkan ò lè fojú rí mọ́. Ẹni bó ti yíwọ́ nu lára àwọn nǹkan tó fi ń pamọ́ nù. Ìyá òòṣà mi àfẹ́ òòṣà alẹ́ ọmọ òòṣà jáde, kò sí nǹkan méjì tó wà ń bẹ̀, torí kọ́ ọmọ òòṣà má bàa tètè mọ̀ pé bọ́yẹn ń wẹ̀ rè, kó má bàa dọ̀gà. Kò ó ṣe ń tójú ò lè rí. Ọ̀gá tí mo fẹ́ dà yẹn tí mi ò fẹ́ kẹ́lòmíì ó dà lọ ṣe ń lẹ́lòmíì jáde. Lílé lílé tó wá ń léèyàn yìí, ó ti wá tó ń sọ agbára míì nù mọ́ wa lọ́wọ́ o. Torí ẹni tó jẹ́ abọ́ rẹ̀ irúnmọlẹ̀ kan sìn tó ń lé èèyàn kú òǹdí orò, kò fi lé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó wá kú.
Ó parí.
Wọ́n wá fẹ́ yan abọ́ rẹ̀ orò míì, wọ́n wá lọ dáfá, Ifá wa mẹ́nìkan ní kó wá lọ jẹ. Ẹni tí Ifá mú ò bá wọn ṣòro rí o, wọn ò ṣe lójú ẹ̀ rí. Àwọn tó dẹ̀ wá ń bẹ̀, wọn ò mọ débi tí wọ́n ó kọ. Òun náà joyè tán, òun náà débẹ̀, òun náà wá ń jẹnu wúyẹ́wúyẹ́. Ṣe pé ẹ̀tọ́ ti jọba?
Irọ́ ti dé.
Irọ́ dé. Ó ń jẹnu wúyẹ́wúyẹ́, àwọn tó kú wà lẹ́yìn wọn ò kúkú ń gbọ́ títà náà ń sọ. Bóyá ó mọ̀ ọ́ pè, bóyá kò mọ̀ ọ́ pè, ẹnì kan ò mọ̀. Wàhálà dàbí òde. Ibi náà ṣẹ̀ṣẹ̀ gbé ń jó àjò rẹ̀ yìí nìyẹn, torí pé ohun tó fi joyè, wọn kò fi joyè ni, wọn ò kó kọ́kọ́rọ́ oyè ẹ̀ lé lọ́wọ́. Kò sì sẹ́ni tó wà ńbẹ̀ tó mọ kọ́kọ́rọ́ oyè mọ́. Wèrè tó mọ̀ ti gbé lọ sọ́run.
Kò pín ìmọ̀ fáwọn tí ń bọ̀.
Kò pín ìmọ̀ fáwọn tó ń bọ̀ lẹ́yìn. Níbi tó gbé ń daṣọ bo nǹkan, èèyàn náà tún wá dé, kàkà kó pariwo pé tó ń ṣe ń bí yóò yé wọn o, wọ́n wá ń jẹnu wúyẹ́wúyẹ́ ń bẹ̀. At the end of the day, ogun tí ò yẹ kó jà, ó bẹ̀ sí ní jà. Nǹkan ẹ̀ ń dàrú, ọmọ ẹ̀ ń dọmọ burúkú, òun fara ọ̀gbádùn ayé ẹ̀, ara ní ó ṣàìsàn tẹ ikú dànù. Tọ́ọ̀yàn ọ̀bá wa mọ̀, wọ́n lè lóòṣà ló ń pa. Ṣé òòṣà ló pa ni àbí èèwọ̀?
Àìmọ̀kan.
Torí pé ó ti ń ṣe nǹkan tí ò sunwọ̀n mọ́. Ó ṣẹlẹ̀ ń gba ayé Ọ̀rúnmìlà. Ńṣe ni apá arákùnrin kan ní kí ló tẹ̀ ló máa fowó kan ṣe ná, Òyepolú.
Òyepolú ọmọ àgbà orò ló tù ú fẹ̀. Àgbà orò ní bàbá rẹ̀, kò sì bá bàbá ẹ̀ lò. Kékeré ló wà tí bàbá rẹ̀ fi kú. Orò wá yí kan ìdílé wọn, òun ní fáwa mú pé kó wá joyè Òṣòro. Ó dé gbòòrò, kò mọ bóun ó ṣe ṣe. Ó jẹ́wọ́ ara ẹ̀ fọ́wọn oṣù fọ́wọn orúnmọlẹ̀. Ó ní ẹ̀yin ìwà rẹ̀ ọ̀run, ẹ wá gbòòrò ṣe o, ẹ̀yin ìwà rẹ̀ ọ̀run.
Kò gbéraga.
Kò gbéraga. Ọtí ni wọ́n kọ́ fi ilẹ̀ ní gbòye mi ò mọ̀. Tí n bá wá fọtí ilẹ̀ tí òun ṣòun ló jẹ́ kí n fi ilẹ̀, ẹ ṣáà wá kọ́ mi lóró ṣe o. Omi náà kàn fi ilẹ̀ ní gbòòrò yé mi ò mọ̀ o, ẹ̀yin ìwà rẹ̀ ọ̀run, ẹ ṣáà wá kọ́ mi lóró ṣe o. Ó wá ń tọ̀nà ńbẹ̀. Àwọn ìwà rẹ̀ ọ̀run wá dé ba lálejò torí pé ó ti jẹ́ kó mọ̀ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Tó bá fẹ́ mú mi lẹ̀, àwa kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé omi ni kí n fún ilẹ̀, wọn ni kò ta mí lẹ̀, àfún wọn lómi. A tún béèrè kan lómi lẹ́yìn omi, ọtí ló kàn, wọn ni kò fọtí lẹ̀. Kí n mí kọ́ bá ní kò tí ì kan eku, kí n mẹ́ja bá ní kò tí ì kan ẹja, ẹyẹ ní kí n lọ pa ní kókó lọ pa ẹran. Báyìí lọ ṣe ń tọ̀ sí ọ̀nà tí èèyàn ò bá ti kú lẹ́nu kò lè ṣiṣẹ́ nídìí ìṣẹ̀ṣe. Gbogbo àwọn tó wá ń joyè ìṣẹ̀ṣe ọ̀hún, wọ́n ń kú lẹ́nu, ó jẹ́ kí wọ́n ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó ní ẹ má gbé kámẹ́rà wọn bí o, tẹ bá gbé débí kámẹ́rà yín ó parẹ́. Ẹbí léèrè bóyá ibi tá a lè gbé kámẹ́rà wọn yẹn wá rán òòṣà yẹn níṣẹ́ fún wa, kò mọ̀ ọ́n rán, ó kàn joyè ń díẹ̀ ni. Òun fa ààrẹ ara ní ogun ń jà, òun fa ààrẹ tó wá ń di òòṣà, ṣùgbọ́n kò mọ bóun ó ṣe rán òòṣà yẹn níṣẹ́. Ẹni tó dẹ̀ lè gbà á là ló jókòó tì, ẹni tó lè bá ṣẹ́gun ayé ẹ̀ ló jókòó tì, nípa pé ó kú ẹnu ogun kò lọ. Kò pariwo léra ẹ̀ pé ẹ dákun, òòṣà yóò gbè mí, òòṣà tí yóò gbè mí, mo ṣe lè polówó ẹ̀fọ́ aráàlú, ẹ jẹ́ kó ṣe kọ́kọ́ gbè mí náà kí n tó lè sọ fún yàn pé òòṣà yìí máa ń gbèyàn. Ó fẹ́ jó lóòótọ́ nù. Òun ò ní ṣe yẹn torí pọ́n méwúrẹ́ wá, wọ́n mágùtàn wọn yọ owó, yóò kàn máa pa bó ṣe wù ú, á dẹ̀ máa náwó. Tógun bá wá dé, ogun yẹn á wá kó lọ. Ogun tí ẹlẹ́dàá ò fẹ́ kó jà á, tó torí ẹ̀ sọ́dẹ abọ́ rẹ̀ òrìṣà, ogun yẹn ó padà jà á, torí pé kò nímọ̀ nípa òòṣà tó jókòó tì. Fún díẹ̀ yìí, irúnmọlẹ̀ wa ò ṣe é daṣọ bò. Gbogbo ọmọ kótó òjíire, ẹ wò ó, ní tá a bá fi pamọ́ ni ó jẹ́ káyé ó sọ ní dẹni òkùnkùn. Ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ kan. Mo rí àwọn kankan tó lẹ́njọ́ mẹ́ta yìí nípa òkú tí a sí.
Mo láǹfààní àti rí fídíò náà.
Ẹ rí i, a máa sìnkú o, kì í ṣe méjì, kì í ṣe ìyín. Mo sọ gbogbo ṣẹ̀ṣẹ̀ lọ́jọ́ tó pẹ́ nìyẹn pé nǹkan máa ṣẹ̀ṣẹ̀ ṣe o, bàbá.
Mo rí pé gbangba lẹ ti ṣètò òsìnkú.
Bá a ṣe ń ṣe ń gbangba lọ́jọ́ tó pẹ́ nìyẹn, ayé ò rí ni. Nígbà tá a já gbangba tọ́lọ́run ní ká papọ̀ dùn ó sáré, ká bá ẹgbẹ́ pé ká wà ní ẹni tọ́pọ̀lọpọ̀ èrò ń tẹ̀lé lójú ọ̀nà ni wọ́n ṣe ń rí tá à ń ṣe é. Wọ́n ti ń ṣòro bẹ́ẹ̀ kémi ó tó dáyé lọ ti ń sìnkú. Àwọn Ọ̀yọ́ ti ń sìnkú kémi ó tó rántí pé mo fẹ́ gbéjọ dìde. Ayé ò rí pa ń sìnkú bẹ́ẹ̀. Kí ló fà á? Nígbà tá a gba kámẹ́rà láàyè kó débi tá a ti fẹ́ sìnkú, a máa lé wọn. Torí pé a fẹ́ ṣètùtù òkú awo yẹn, a fẹ́ bọlẹ̀. Kí ló dé tá a bọ́ kí gbogbo ayé rí bá a ṣe bọ́ gbàtẹ́ ṣe pé ntójú ò lè rí la fẹ́ ṣe àgbóòṣà lọ ọbẹ̀, a fẹ́ dágbére fókù. Irọ́ ni o. Tí n bá ti ṣe, tẹ́ bá ti rí ọmọ tó ṣe nǹkan fátá àsìkò lójú ẹ̀, ó náà ti lè sìnkú lọ́la. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. A fẹ́ tẹ̀yẹ̀ sókun lára, àfẹ́ kẹ́nìkan ó mọ̀, á wà lé yín dànù. Àwọn yóò máa wá bà wá jẹ́ pé wọ́n ti gé orí ẹ̀ o, wọ́n fẹ́ gé orí ẹ̀ ní o, wọ́n fẹ́ gé ẹsẹ̀ ẹ̀ ní o, wọ́n fẹ́ yọ ọkọ ẹ̀ ní o, láì rí bẹ́ẹ̀. Ìyẹn ò dẹ̀ jẹ́wọ́. Àwọn tó dẹ̀ máa rí wọn yẹn jáde náà fẹ́ tẹ́tì wọn ni o. Wọ́n mọ̀ ọ́n mọ̀ fẹ́ tẹ́tì wa ni ẹ̀ mọ̀ wọ́n fẹ́ wáìnì. Tó bá wáìnì èèyàn, ara àgbóná, ara ata, á ní ẹ̀wá nǹkan tí mo ṣe o, mi ò yọwọ́, mi ò yọkan o, kò jẹ́ àwọn tá à ń wí yìí. Bọ́ ṣe wáìnì wọn tó kò jẹ́ wọ́n wáìnì ìjọ náà lọ́hùn, ó wá di ìbàjẹ́ tí ṣẹ̀ṣẹ̀ lára. Gbàtẹ́ ẹ̀ defend ẹ̀, ẹ̀ defend nǹkan tẹ́ ẹ ṣe, ẹ̀ dẹ̀ jẹ́ kójú ó rí, ẹ̀ dẹ̀ yé máa léèyàn. Ẹ wá sọ ètùtù di orò.
Kí nìdí tá a fi ń ṣe tó bá fẹ́ lọ ṣòro tá a máa ń léèyàn wá ní kúrò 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 lọ́nà kúrò èké obìnrin yìí wò ó, ó wò fẹ̀rẹ̀ òkú fẹ̀rẹ̀. Ìyẹn ni wọ́n ń pè ní ohun ìhàlẹ̀. Ìbẹ̀rù la fi ń kó síra wa lọ́kùn, ẹ̀rù la fi ń dábàá wa kó o lè mọ̀ pé wọ́n ń gbé kankan kọjá lọ, kó má lọ máa yọjú.
Odò nífẹ̀ẹ́ rẹ kúfẹ́.
Àdàfún yín kó má lọ yọjú lọ́ ṣe fi bẹ̀rù sínú ẹ̀. Kò ń ṣe pé wọ́n ń lọ pààyàn, kó ṣe pé wọ́n ń lọ pààyàn. So gbogbo nǹkan tá à ń ṣe, àmọ́ mi fún gbogbo yàrá àṣẹṣe, ẹ yé daṣọ bo nǹkan kan lójúmọ́. Ẹ jẹ́ ká yé rí dá ẹgbẹ́lẹ́gbá. Táyé bá rí wọn á tẹ̀lé yín, táyé bá rí wọn á bá yín ṣe, táyé bá gbọ́ túmọ̀ ń tẹ́ ẹ gbé dání, wọ́n á tò lẹ́yìn yín. Ariwo táwúre là ń pa yìí, táwúre là nìkan kọ́, ìwọ náà máa jẹnu ẹ̀ lọ́la. Àbí sáwúre là nìkan ni ó wà á dá gbogbo ayé lóhùn ni? Sáwúre là nìkan ṣe ló jẹ́ bàbá gbogbo ayé ni? Ṣé nìkan máa ń já wa dé ni? Ọ̀pọ̀ èrò náà níjọmọ́. Fúnde yìí, jẹ́ ká yé rí n tó gbé dání. Tó bá ṣe pé ìmọ̀ ló ní nípa ẹ̀ tó ń bà ẹ́ lẹ́rù tó rẹ̀ ń lé àwọn èèyàn jáde, torí ìyẹn pọ̀ o. Ẹ ìyẹn pọ̀. Tẹ bá délé babaláwo pé kó kọ́ yín nífá, tó bá ń fè ní dèní tó fọlá dọ́là, ẹ bẹ́sẹ̀ yín sọ̀rọ̀, kò mọ́ fáyẹn, kò dẹ̀ fẹ́ sọ fún yín pé òun ò mọ̀. Ó ti gbéra rẹ̀ ga kọjá ẹni tẹ́ ń béèrè yẹn. Lọ́dọ̀ tèmi Awúrẹ́là, ẹ̀kọ́ tèmi kọ́ náà àwọn babaláwo nù, torí mi rìnrìn àjò díẹ̀, akiri kọ́fà lèmi nígbà tèmi wà léwe. Kò sí ilé ifá náà tí mi ò yà, kò sí ìlú náà tí mo gbúrò ifá tí mo ní dé. Tá a bá ti wá ń béèrè ifá lọ́wọ́ ẹnìkan tí ò bá ti wá fẹ́ kọ́ wa, tá à ń ṣe wàhálà, ń bá dọ́dọ̀ ọ̀gá mi, ń bá dọ́dọ̀, ń bá sọ pé bàbá, mo lọ́dọ̀ lágbájá, mo para para pa mẹ́kọ̀ọ́ kọ́ mi fa bẹ́sẹ̀ sọ̀rọ̀, kò mọ́.
Wọ́n bá lóye mọ́.
Kò mọ́. Ó dẹ̀ mọ̀ pé wọ́n ní mọ̀, ó mọ̀ pé ó ní baba ńlé tí wàá bá fífá yẹn lọ, ó mọ̀ pé àṣírí àtúpé tó ń kọ́ ẹ kò pé ni ò sì ní kọ́ ẹ, kò fẹ́ jára wàhálà ẹ̀. Ẹgbọ́n mi ntọ́gà wa ó fún mi ní tó fún mi ní tẹ̀sẹ̀ iwájú wa lọ bomi ọ̀ rí ifá tó tẹ̀ ń sọ yẹn, mo gbúrò pé wà lọ lágbájá kan yóò ju ẹni tí màá bà lọ́wọ́ ẹ̀ fún mi, màá tún wá gbọ́ ọ̀nà bẹ̀ lọ bí èmi ṣe kó mọ̀ tèmi jọ nù. So ìtìjú ńgbà mi a máa mú kẹ́lómi ìdaṣọ bo àṣírí irun mọ̀lẹ́lẹ́ ẹ̀, torí n tó wà nílé ẹ̀ kò mọ̀. Ẹlòmíì ganjọ́ tó ti joyè sínú ilé tó joyè sí, kò rí òrìṣà tó joyè lé lórí, wọ́n ti gbé lọ. Kò sì pariwo fáráàlú pé òrìṣà tó ń joyè lé lórí o kò sí ń bẹ̀ o.
Kò sí níbì kan, wọn ò mọ bí ó wà o.
Ìjà kan ṣẹlẹ̀ nílùú kan lẹ́njọ́ mẹ́ta tí mo bá wọn dá sí. Àti mo débẹ̀, ẹni yẹn, olóyè ìlú yẹn, ó wá lọ fọlọ́pàá mú ẹnìkan pé ó gbé nǹkan nu lé òṣàlú lọ, ó ti jí gbé. Nígbà tó ẹni tó ní tó fẹ̀sùn kàn tó máa rojọ́, ó ní ó purọ́ mọ́ òun ni olóòṣà tí gbogbo àwọn ti jọmọ̀ pọ́n ti jí gbé tipẹ́tipẹ́.
Ẹni tó sì màṣírí òòṣà náà ni ó jẹ́ òòṣà gbé.
Lójú ṣàgbé, wọ́n ti jí gbé tipẹ́tipẹ́, wọ́n ò dẹ̀ sọ̀rọ̀, wọ́n dẹ̀ joyè lébẹ̀ lórí. Kí wàá ló joyè lé?
Òfo.
Ṣé tìjú ni ká pè é ni? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó jólóyè ṣẹ̀ṣẹ̀ lé ní orí mt ló joyè lé o. Ìyí tó joyè lé ti kú òun lé, kò dẹ̀ wá, kò dẹ̀ pariwo lé ẹgbẹ́ wa ìdí ẹ̀ ló wà bí èmi ò bá kankan bí o.
Ẹ jẹ́ àwa, ẹ bá ń wá o.
Ẹ bá mi wá o. Ìlú á lè pé bíríkótó láti tètè ṣètò míì padà síbẹ̀. Ìyí tó sọnù yẹn, ṣé ẹnìkankan ló ṣe ni? Ṣé tá a bá wà nílẹ̀ lómi tó mọ̀ míì ṣe ni? Èdè mi ò yé yín.
Àgbọ́yé.
Ìtìjú wọni lẹ́rù ojolè, ìtìjú ní ń ba ayé ẹlòmíì jẹ́ nídìí ìṣẹ̀ṣe yìí. Àmọ́ tèmi o, kẹ́nikẹ́ni má daṣọ bo nǹkan kan nídìí ìṣẹ̀ṣe yìí mọ́. Ẹja kà síta, ká dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí. Bí wọ́n bá gbé kámẹ́rà dọ́dọ̀ rẹ pé wọ́n fẹ́ ṣèwádìí nǹkan, jẹ́ kán ṣe é. Wò ó, gba sáré lèmi èṣù ló à ń ta yìí, yóò mọ̀lẹ́ ló à ń títì, káyé lè máa rí tó náà. Mi ò ṣe fẹ́ǹsì, mo lówó fẹ́ǹsì lọ́wọ́ níbi tó náà tẹ kẹ́mi dé. Ṣe fẹ́ gbọ́? Tí n bá dáràn sí gbogbo ọmọ yọ̀mí lọ́rùn ní sọ pé mo fẹ́ ṣe fẹ́ǹsì, tí n bá wa foundation láì fojú dá blọ́ọ̀kù, tí n bá wa foundation, blọ́ọ̀kù ó dòkè.
Pé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí í gbẹ́lẹ̀.
Wọ́n máa kó blọ́ọ̀kù tó máa mọ dókè wá. Ṣùgbọ́n kí làwúrẹ́ ara ò ṣe ṣe fẹ́ǹsì? Ṣe bọ́n fẹ́ǹsì ṣe wà lọ́dún tí wọ́n dùn yìí tó sèfù yìí tábà pọ̀ tèmi bá dánrú ẹ̀ wò, wọ́n lè ní mo ti ń géré èèyàn náà gbà yẹn. Wọ́n lè dà ẹ mọ ọbẹ̀ ẹ lọ́wọ́ lọ́ba ń ṣe, bóyá wọ́n tẹ̀ ń fìyàn ṣogo ń bẹ̀ yín mọ̀, bóyá wọ́n ń gúnyàn mọ́ṣẹ́ wọ́n mọ̀.
Ilé babaláwo mọ̀
Torí náà la ṣe ṣe ní kedere. Ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ máa wò mí bí tí mo jókòó sí. Mo ò ṣe kọ́tìn síbi géètì nìkan ní máa wo bí tí mo jókòó.
Ó yé dáadáa.
Àgbọ́yé.
Kó máa wo ohun tí mò ń tà. Kò sọ́jà òkùnkùn ń bẹ̀, kò sọ́jà òkùnkùn ń bẹ̀. Àkóbá ni gbogbo wọ̀nyí ti kó báyà tá a wà yìí. Àwọn alókùn ká wá mú kọ̀ǹkọ̀ǹ àtọ̀ṣẹ ká máa fi fọ̀ ọmọ. Ẹ jẹ́ ká yóò bá wa gbé jáde. Ìwọ olóòṣà, wọ́n dájú ẹ̀gbọ́n, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ interview ẹ. Tèmi rèé o, tèmi ń bẹ̀bẹ̀ lé lórí o, ìyẹn ló ń dìjà o. Má torí pé ahọ́n ń gbé ẹ kó wá sọ ohun tó mọ̀ nípa ìṣẹ̀ṣe o.
Òwúwìkúwìí.
Kó sọ kọ̀tọ̀kọ̀tọ̀, á dìjà. Sọ ìwọ̀nba tó mọ̀, panumọ́. Tó bá béèrè nǹkan tó mọ̀ lọ́wọ́ ẹ, sọ fún wọn pé mo mọ̀ pa ẹ̀. Iye òun ṣe èbú. Ilé ìwé tó gùn ní ilé ìwé ìṣẹ̀ṣe náà. Tí wọ́n bá lè pàtàn Ṣàngó tó sọ títọ́ ń yọ lẹ́nu rẹ, tó dẹ̀ béèrè tán ọya lọ́wọ́ ẹ̀ tó lóòmọ́, kó lọ sọ́dọ̀ ọlọ́ya náà. Wọ́n náà ti tíráì, ó ti sọ Ṣàngó, ìyẹn ò pẹ́ lólódò. Ṣe bọ́rọ̀ ọya là ní bá níwájú ẹ? Ṣé wọn náà fẹ́ ṣiṣẹ́ ọya tó mọ̀ ní tó ní jìbìtì ní ẹni? Jẹ́ kó gbéṣẹ́ ọya lọ sọ́dọ̀ ẹlòmíì tó mọ̀ pa ọya. Tí Ṣàngó tó mọ̀ yẹn, sọ fọwọ́ ẹ̀ sọ̀yà. Ń tẹ̀mí sọ nìyẹn o. Má purọ́ nǹkan tó mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ẹ́ sọ̀rọ̀ tí ò rí bẹ́ẹ̀, táwọn ń gbé yín tẹ̀ ẹ́ sọ kọ́tọ̀kọ́tọ̀ hàn, ẹ ti dá nǹkan lẹ̀ rẹpẹtẹ o. Lẹ́yìn tí mẹ́ta yìí, mo ń gbọ́ program kan tí kan sọ pé ẹ Iyemọja òyìnbó ló ní. Ìkan tẹ̀ sọ pé Iyemọja òyìnbó ti gbé lọ. That is ẹ̀wọ̀n ohun ọ̀rọ̀ rírùn. So yẹn fi hàn pé ṣé ẹja ṣe nìyàn tó wà ní odò ní Iyemọja? Ẹ dáhùn, ṣé ẹja ṣe èèyàn tó wà lódò ní Iyemọja?
Ìgbàgbọ́ Èyìnbó nìyẹn. Èbó ló kàn gbà pé èèyàn wà tó lórí èèyàn tó lára ẹja.
So nísìnyí tá a bá sọ pé ẹlẹ́yẹ ayé, ẹlẹ́yẹ ayé, ṣé ẹyẹ ní jẹ́ bẹ́ẹ̀?
Kò túmọ̀ sí pọ́n jẹyẹ.
Ẹni tó ní àṣẹ lórí ẹyẹ ló ń jẹ́ ẹlẹ́yẹ.
Kò yọ.
Ẹni tó ní àṣẹ lórí ẹja tó jóbìnrin ló ń pè ní iye ọmọ ẹja. Iye ọmọ ẹja ní iye ọmọ ẹja.
Kò dìgbà tó bá tó jẹ́ ẹja.
Kò dìgbà tó bá ṣẹ̀ṣẹ̀ tápẹ́kọ̀ ẹ̀ bá jẹjà, tápẹ́kọ̀ ẹ̀ jẹ́ èèyàn. Àwọn ti dẹbọra, àwọn ti lògbà, àwọn ti lọ. Ẹ lè rí àwòrán wọn mọ́. Kí ló ṣòwò yọ̀tọ̀ pọ̀ ní báyìí? Kò yé mi náà. Ẹ kò yé mi. Àwọn àmọ́ṣá, àwọn láláṣẹ lórí gbogbo ẹja. Tó bá ti wá jẹ́ ọmọ Iyemọja tó tẹ̀ ẹ́, tó sọ pé ọmọ Iyemẹja ni ẹ o, ṣọ́ máa pẹja jẹ ni? Ẹja ti dèwọ̀ ẹ̀, nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn. Ẹja ti dèwọ̀ ẹ̀, ò lè jẹja. Tó bá ń jẹja, ìwọ náà lè dẹbọra lọ́la, kó di apá kan ẹja, kó di apá kan èèyàn. Lórí bó ṣe ń rí àwòrán ẹja, tápá kan ń jẹja, tápá kan ń jẹ èèyàn, àti rí èèyàn tó di bẹ́ẹ̀ ni, nítorí pé ó ń jẹ èèwọ̀ tí ó yẹ kí ó jẹ, ẹja sì máa ń tàbí a ti rí ẹja tó ń rìn tó pàdé agbára, tó wá ń lo agbára ẹ, tó ń wá díṣẹ́ ẹranko ṣẹ́já ṣe ènìyàn, tó ń gbé àwọ̀ èèyàn wọ̀, wọ́n fi ṣe jàǹbá sínú ayé. Níjọ́ tágbára àwọn awúre làbá tẹ̀ ẹ́, tó bá sọnà bò ó, yóò di ẹ̀sìn. Àwa dàpá kan ẹja, àdàpá kan èèyàn sínú omi. Ṣé òun ni Iyemẹja? Ṣé ọ̀dàlẹ̀ ẹja ni Iyemẹja ni? Abẹ́rẹ́ rí bẹ́ẹ̀ tí o ti máa lọ ń kó èso dà sódò sí i, ṣé ẹja ni mò ń kó fún ni? No. Lóòótọ́, irúnmọlẹ̀ kan lèmi torí ẹ̀ lọ ń dà sódò bọ́. Mo lè lọ́rẹ̀ẹ́ nínú ẹja omi, mo sì lè lọ́rẹ̀ẹ́ nínú ẹran omi. Ẹ jẹ́ n pàtàn kékeré kan fún yín.
Ó yá, bàbá.
Ọ̀yẹ̀kú ìká, ó ní ọjọ́ àríkéré ká jẹ kéré, òjò àríwọ̀mù ká jẹ wọ̀mù, àgbà kò ṣubú yẹ̀kẹ́ kó da tinú ẹ̀ sílẹ̀. Ohun tá a bá jẹ ní ń bá ní í lọ. Dífá fọ́yẹ̀kú òun ìká, wọn lọ sájò tó jí gbọgbọ bí ẹrí. Babaláwo lọ yẹ̀kú, babaláwo nìka, bàbá kan náà ló bí wọn méjì, ọmọ ìyá ọmọ bàbá ni wọn. Ṣùgbọ́n bàbá wọn ó jẹ́ ọlọ́wọ́n ọmọ wọn ní ìdádúró. Lẹ́yìn tó bí Ọ̀yẹ̀kú, ó fẹ́ẹ̀ tó bí ọdún 10 ẹ̀ sí 11 ẹ̀ kó tó ṣe lóyún ìká, kó tó wá bí ìká. Ìyẹn fi hàn pé Ọ̀yẹ̀kú gba ṣáńgílítì ọdún 10 gbáko lọ́wọ́ ìká.
Lọ́wọ́ ká.
Ṣe mọ̀ pé tọ́wọ́n méjì bá jọjọ́ babaláwo, ìkan ó ti gbọ́fá dáadáa ju ìkan lọ kí bàbá wọn tó kú.
Bẹ́ẹ̀ni.
So Ọ̀yẹ̀kú ti gbọ́fá ju ìká lọ kí bàbá wọn tó kú. So ìká ò kí ń dáwó ṣe, ó ń tẹ̀lé Ọ̀yẹ̀kú lọ sí òde awo ni. Ṣé gbọ́ mi yé? Àwọn méjì iná wá jọ lọ sí ìrìn àjò tó lọ ń ṣàwó lọ́hùn. Ṣùgbọ́n ẹnu Ọ̀yẹ̀kú fẹ̀, èrè owó gidi lòun béèrè, kò tiẹ̀ ná ní àṣeyọrí àwọn ènìyàn títí títí kò tẹ́ ìkà lọ́rùn bọ́yẹn ń ṣe. Ìka ò ní ṣọ́ọ̀ṣì ọmọọṣẹ́ ni. Ń gbò ya, ìka gbòmìnira, ó gba freedom kó lọ́dọ̀ Ọ̀yẹ̀kú ó lọ ń dá owó tí ẹ ṣe nínú ìjọ tó fẹ́ ṣe freedom. Tá a bá fẹ́ ṣe freedom la máa ń dáfá. Ìgbà míì freedom la fi ń tẹ lómi fa. Tó bá yẹ kó ti tẹfá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó dọ́dọ̀ wa, tó bá díjọ freedom ẹ̀, yóò tún túfá ẹ̀ kó dá, yóò wá jẹ́ olódù méjì. Bí èmi ṣe jẹ́ olódù méjì lẹ́nu, torí èmi ti tẹfá, mo ti wọ gbódù kí n tó ṣe freedom babaláwo ẹ̀. Tí mo ṣe freedom tán ni mo ṣe ti wá kó fá mi ìdá tí mo fi jẹ́ olódù méjì, torí odù ọjọ́ freedom yẹn, odù fá tó bí ni náà ni kò ṣe kó dànù, torí pé odù yẹn ló bí iṣẹ́ ọwọ́ wa. Odù yẹn ni atọ́nà iṣẹ́ tí a gbà. Ṣe alẹ́ mi yé dáadáa bẹ́ẹ̀? Now òun wá dá ifá níjọ́ freedom ti ìka ní ifá sọ fún pé ọmọ olú omi ni. Ṣẹ́gbọ́n mi yé? Ní gbogbo ìgbà wọn ni kó máa sí ọ̀wọ̀wọ̀, kó máa fágbọ̀n sí, kó lọ máa dà sódò. So ṣùgbọ́n ó yan omi fún pé ọ̀sà ni kó lọ máa dà sí o, kó má dà sí òkun o, torí pé olú ọ̀sà ni yèyé tiẹ̀, that is ọlọ́sà. Torí kan tó yọ àwọn èèyàn nìyẹn o. Ọ̀tọ̀ lọ́lọ́sà, ọ̀tọ̀ lólókun, ọ̀tọ̀ lólú ẹ̀rí, ọ̀tọ̀ lólú láláṣẹ ẹja. Ṣẹ́gbọ́n mi yé? Ẹran tó wà lómi tó láláṣẹ tiẹ̀ lọ́tọ̀, yàtọ̀ sí ẹja o. So wá lọ mú ọ̀wọ̀wọ̀ àtàgbọ̀n yìí, ó lọ ń dà sí omi, sí oní ọ̀sà, ó ń dà sọ́sà. Bó ṣe lọ ń da ọ̀wọ̀ pẹ̀lú àgbọn yìí ni ọ̀nì máa lọ ń kó jẹ. Ọ̀nì kan wà ń bẹ̀ tóun láìkọ̀ ọ̀wọ̀wọ̀ pẹ̀lú àgbọn nínú omi yẹn. Ọ̀nì yẹn máa lọ ń jẹ, ọ̀nì yẹn máa lọ ń jẹ. Òun ò mọ̀ pọ́ ní ń jẹ nǹkan tó ń kó lọ o.
Òun ṣáà ń kó síbẹ̀.
Òun ṣáà ń dà sódò tiẹ̀. So tó bá ti wá yọ lọ́ọ̀kan báyìí, ọ̀nì yẹn á ti rí pé òun ló yọ yẹn, ọ̀nì á ti máa sáré bọ̀ létí odò. Òun ò mọ̀ pé nìkan ń ṣọ́ òun. So ọ̀ní ti mọ̀ pé ọ̀rẹ́ mi tó fún mi lóúnjẹ ló ń bọ̀ lọ́ọ̀kan yẹn o, kó máa wo ohun tí mo sọ fún yín o, nípa sábà bí ètùtù o.
ló ń bọ̀ lọ́ọ̀kan
So tó bá ti dà á sílẹ̀, ọ̀nìyàn á ti fẹ́ jẹ́ dajì kí ọlọ́sà ò tó rí ìtókù. Ọ̀nìyẹn ló máa ń kó ẹbọ ẹ̀jẹ̀ ń tiẹ̀, ọ̀nìyẹn ló máa ń jẹ́ ìtójú náà wà àti àgbọn. Nǹkan tó ní kó máa ṣe, òun ṣe
déédéé.
Báyìí ni ọlọ́sà mí sí i nínú ìlú tó wà, ó bẹ̀ sí ní rí ṣe. Ah, ìka máa lówó o, ìka ní owó, ó ní burúkú owó nínú àwo. Inú wa ń bí Ọ̀yẹ̀kú ẹ̀gbọ́n ẹ̀, ibi mo mú ẹ délùú, báwo ló ṣe ṣe? Ń gbò ya Ọ̀yẹ̀kú wa lọ báyìí ká pé àwọn ti kó òǹlù tipẹ́ o, àwọn gbọ́dọ̀ lọlé ọdún lásìkò yìí. Ó ti plan nǹkan tó fẹ́ ṣe. Àwọn ò lọlé ọdún o, kó bá múra o. Ah, ó ń tọ́ bá láṣẹ, ó bá mú gbogbo owó ẹ̀, ó bá di í, ó di owó, ó di owó, àpò bíi 30 ló kún lọ́wọ́ nígbà tó ń ṣe olùsì. Ọkọ̀ kan náà lọ́wọ́ àjọ gbé, òun di owó sínú ọkọ̀ tábúà. Ẹran ní Ọ̀yẹ̀kú dì gẹ́gẹ́ bó ṣe máa ń pa ẹran ẹ̀ kiri, ẹran gbígbẹ, ẹran yíyan bíi kùndí tó ti dín jọjọ sí ilé tó ti yan gbẹ ló dì sápò. Ńgbọ̀ dénú ọkọ̀, bí ìka ṣe ti yọ létí èbúté gbà á ní ọ̀nì yìí tún ti dé. Ó pò gbóúnjẹ wá.
As usual.
Kò sì gbóúnjẹ wá. So bí ọkọ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ni ọ̀nì yìí ń tẹ̀lé ọkọ̀, bóyá àdàálẹ̀ àdàálẹ̀, bóyá gbàmí ló fẹ́ lọ dà sí, bóyá gbàmí ló fẹ́ lọ dà sí. Òun fẹ́ jẹun ní o. Ó ti mọ̀ pé bó ṣe máa ń gbóúnjẹ fóun nìyẹn o. Kẹ́ máa wò ó, ó ti dà mọ̀, ó ti dà fún àgbẹ̀tẹ̀ bá ń sin ajá, kí ẹnìkan máa sin ajá, kémi máa fọ́jà ẹnu jẹ, kí máa fọ́jà ẹnu jẹ, tèmi pẹ̀lẹ́ tó ń ṣe jẹ́ bá yọ lọ́ọ̀kọ́, èmi lajá yẹn kọ̀ọ̀kan kí.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin lórí ajá.
Èmi lọ́ọ̀rẹ́ ajá yẹn á dà fún mi. Wọ́n wá jọ ń bọ̀. Ńgbà ó dí agbami, Ọ̀yẹ̀kú wọ̀ tó ń wò sí pé tá a bá jùyàn sómi ń bì, ọ̀run ló ń lọ. Bó ṣe tàbí ìka sómi nìyẹn. Tí ìka máa balẹ̀ sómi báyìí, ọ̀ní sáré débẹ̀, orí ọ̀nì ló jábọ́ sí. Ọ̀nì yẹn gbé pọ̀n sẹ́yìn, ọ̀nì wa ń lọ wẹ́wẹ́. Ṣé mo gbọ́ ọkọ̀ ojú mi máa sáré ju ọ̀nì lọ. Bí Ọ̀yẹ̀kú ṣe dókè ilẹ̀, ọba kó gbẹrù ń gbọ́dọ̀ bèè pé ìka kọ́ ọ̀ ní ìṣẹ́ bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ó lóun ti ẹ̀bẹ̀ pé kó jẹ́ ká lọ léwọn àwọn sponsor ọjà sọ pé rárá, òun ò lè wálé, tó wọn bá rí òun ò lè wálé. Òun àwọn sọ tẹ́wọ́n náà kó ń kú sẹ́yìn òdìjú kí òun wálé aláìlówó lọ́wọ́ lọ. Ní kò wálé o, kò sọ pé ó ti kú, kò sọ pé òun ti tì sódò. Ó bá náwó ìkà, gbogbo owó tí kà gbé ló fi ṣe owó tiẹ̀, lọ́ọ́ ṣe ṣà, lọ́ọ́ ṣe yàlà, lọ́ọ́ ṣe yòlò. Ìkà ń bọ̀ lórí omi, ọ̀nì ń gbé bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ọ̀nì yẹn ń tẹ̀sí ibi tọkọ̀ yẹn gbà lọ.
Ọ̀nì yẹn dẹ̀ gbé ìka dé etí èbúté wọn gangan, ibi tí ọkọ̀ tó gbé òun tó gúnlẹ̀ sí, ibẹ̀ lọ́nì yẹn gbé dé. Ìka dẹ̀ gúnlẹ̀. Ìka ò mọ̀ pé oore tóun ń ṣe ló ti dore fún Ọ̀nì ni Ọ̀nì náà dá oore padà. Ṣe é ráǹfààní inú ẹbọ?
Lọ́jọ́ tó ò lérò ló máa jẹ́.
lọ́jọ́ tí ò lérò Ló máa jẹ́. Nígbà tí ìka máa fi délé báwọn yẹ kó yọ dànù ni, kò lè padà sílùú mọ́. Ah, wọ́n ní ọ̀yẹ̀kú ṣòro ìka o, ìka dẹ̀ ti wẹ̀ gòkè. Ṣé ká ló wẹ̀ gòkè ni àbọ́nì ló gbé gòkè? Ṣé ká tó bẹ́ẹ̀ láti wẹ̀ nínú agbami omi yẹn? Ṣùgbọ́n èrè ẹbọ ló jẹ. So ká rúbọ, ká ṣètùtù, àǹfààní wà ń bẹ lóòótọ́, ṣùgbọ́n ká má dáwọ́ bo nǹkan kan mọ́. Ẹ jẹ́ ká yóò rí n tá à ń sìn. Fún díẹ̀ yìí, tẹ bá débi kan tó ń fi kankan pamọ́, ẹ tẹsẹ̀ yín mọ́rin. Àwọn èèyàn ṣe oníṣẹ̀ṣe, kèfèrí ni wọ́n, ọ̀tá wa ni wọ́n. Gbogbo ẹ tẹ bá balẹ̀ nírúnmọlẹ̀ lásìkò yìí o, ẹni mi sọ bẹ́ẹ̀, mo tẹnumọ́ fún yín, ẹni ilé onímọ̀lẹ̀ tẹ bá ti dé, tẹ bá ń béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ní, ẹ má lọ bẹ̀yẹn, wo dáadáa, wèrè ni, kò ń ṣara ṣẹṣẹ, kò ń ṣara wa, ọ̀tá wa ni o. Torí ọ̀tá wa pọ̀ nù ṣẹ̀ṣẹ̀ tẹ̀rù pọ̀ rẹ wa o. Ọ̀wọ́n ẹlẹ́bọ̀dé kan ń bẹ ń bẹ tó fi ṣẹ̀ṣẹ̀ bojú, tó dẹ̀ ń kírun, wọ́n fi ṣẹ̀ṣẹ̀ bojú wọn lọ yídì. Ibi tẹ́ gbé mọ̀lẹ́ jẹ́ kán bímọ, àáfàá ni ó sọmọ wọn lórúkọ. Ẹ lọ lé ẹbí pé kí ló kọ ọmọ ẹ, lọ lé wọn ilé ẹ̀bá náà, ẹbí pé kí ló kọ ọmọ ẹ, yóò máa ní Rashidi, Taofiki, Lukumọ́ọ̀nù.
Taofik.
Ẹ ti mọ̀ pé ó yíwọ́ ẹ̀sùn kò lẹ́gbẹ́ onífá tó lè bá sọmọ ẹ̀ lórúkọ ni. Tí ò bá jókòó mùsùlùmí, yóò jókòó ṣọ́ọ̀ṣì. Ibi tẹ́ gbé mọ̀ pé ó yíwọ́, ọ̀tá wa ni wọ́n, wọ́n iṣẹ́ ọ̀rẹ́ wa, wọ́n fi wá bójú tó ń bà wá lórúkọ jẹ́ ni. So irú wọn ló ń bà ṣẹ̀ṣẹ̀ jẹ́, táwọn èèyàn rò pa wọ́n ní ṣẹ̀ṣẹ̀. Ẹ rí ọmọ tí ó bá lé bàbá rẹ̀ jẹ́ ni.
Wọ́n fi ṣẹ̀ṣẹ̀ ṣe.
Ilé tó bá ń tòrò, ọmọ àlebẹ̀ ò tí ì dàgbà ní. Ilé tó bá ń dàrú, ẹ wo bẹ̀ dáadáa, ọmọ àlebẹ̀ ti gbé rí. Tí ibì kan bá ń wà tó ń bà ṣẹ̀ṣẹ̀ lójú jẹ́, ẹ wò dáadáa, ọmọ àlè inú ṣẹ̀ṣẹ̀ ni bọ́rúbọ̀yè.
Tó, ẹ ṣeun bàbá. Ẹ ibi àwa tún wá bàdé yìí, àwọn ẹlẹ́sìn méjèèjì tá à ń sọ yìí, wọ́n máa gbìyànjú pọ̀ o. Wọ́n kọ ìwé Bíbélì, wọ́n kọ Àlùkùránì, tí wọ́n fi tí gbogbo ẹni bá ń ṣẹ̀sìn yóò fi máa ránra rẹ̀ létí ìlànà, òfin, ohun tó yẹ kó ṣe, tí ò yẹ kó ṣe, àtàwọn ọ̀rọ̀ ọgbọ́n tí ń bẹ nínú ẹ̀ lójoojúmọ́, tó yẹ jẹ́ pé láì tiẹ̀ dé Ísírẹ́lì rí, láì dé Mẹ́kà rí, ọ̀pọ̀lọpọ̀ ti ka ọ̀pọ̀ nǹkan nípa ilẹ̀ Lárúbáwá, wọ́n ti ka ọ̀pọ̀ nǹkan nípa ilẹ̀ Ísírẹ́lì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ mọ̀ ní nǹkan kan tá a lè tọ́ka sí bí ìwé ẹ, bó bá ti wá wà tàbó ti ń wà, ẹ fọ̀ kó funfun, ẹ jẹ́ á mọ̀.
Ẹ ṣeun bí tẹ́ dé yìí. Gbogbo ayé, ẹjọ́ wa mà kọ́ bá ṣe wọn ìjà dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmìlà. Gbogbo ìmọ̀ tọ́mìlà mú wá fún wa kò mú ìmọ̀ àkọsílẹ̀ mọ́ fún wa. Ẹ̀ǹdẹ̀.
Àgbọ́yé.
Gbogbo ìran Yorùbá dẹ̀rẹ̀ àtẹ̀lé kan mi ntọ́mìlà bá pè lọ́nà la máa ń tẹ̀lé. Ẹ gbọ́ mi dáadáa. Ọ̀rúnmìlà kọ́ ló ní ìmọ̀ kakọ one, kakọ two, ká tẹ̀nà ní tiẹ̀, ó tẹ̀nà ní bàbá, ká tẹ̀ sílẹ̀ báyìí, ká tẹ̀ sílẹ̀, ká fi ṣe tutù, ká tẹ̀ sílẹ̀, ká fi ṣe tutù.
Bóyá nítorí ìgbà yẹn, bóyá torí kókò tí ì sí ìmọ̀ ká íǹkì ò tí ì sí, báírò ò tí ì sí.
Mo ń bọ̀ lórí yẹn. Ẹ kò sí Ọ̀rúnmìlà mú yẹn wá. Ọ̀rúnmìlà mú fún ẹ mọ̀ pé Ọ̀rúnmìlà pín ìmọ̀ fáwọn èèyàn ni. Nínú àwọn tó Ọ̀rúnmìlà, ẹ mọ̀ pé ẹ jẹ́ láyé yín kó lè yé yín. Ìmọ̀ tọ́mìlà ṣe yẹn wá tí ò tí ì rí, ó wà nínú ìmọ̀ tó mú wá sáyé tí ò tí ì mọ̀ lu ẹ̀tọ́ kó tó di pé ọjọ́ pé. Fún àpẹẹrẹ tí àpapọ̀ ọdún sí ìmọ̀ là ń wá, la fi máa ń kọrin lójoojúmọ́. Orin wa rèé, gbogbo ayé ló mọ̀ mọ́ wa. A máa ní àwa lọmọ onífá, àwa lọmọ olódodo, ẹni bá wa rìn àlà o, àwa lọmọ àpapọ̀ òdù tá à ń bá fajórúkọ, àwa lọmọ onífá, àwa lọmọ olódodo, ẹni bá wa rìn àlà o, àwa lọmọ àpapọ̀ òdù tá à ń bá fajórúkọ. Ifá olókun ẹgbà wá, Ọ̀rúnmìlà gbọ́ ti wá, kó jẹ́ kí iye wà kó là o, kó wá fún wa nífà rẹ̀ mọ̀ ká lè máa fi táyé ṣe. Àwa lọmọ onífá, àwa lọmọ olódodo, ẹni bá wa rìn àlà o, àwa lọmọ àpapọ̀ òdù Tá à ń bá fájórúkọ ilé ayé yìí ò ta kókó. Àwa ènìyàn tá wà níbẹ̀ o là ń ṣe èké síra wa, làwa há ẹ̀yẹ lódì lòdì lásọ̀ọ́lẹ̀ ayédògún. Àwa lọmọ onífá, àwa lọmọ olódodo, ẹni bá wa rìn àlà o. Àwa lọmọ àpapọ̀ òdù tá à ń bá fájórúkọ ìmọ́lẹ̀ odù lóde. Àwárí ní ká fi ṣe ká wá ròyìn rẹ̀ lókun o. Ìmọ̀ wa èyí tó ti sọnù ká lọ wá rí síta. Àwa lọmọ onífá, àwa lọmọ olódodo, ẹni bá wa rìn àlà o. Àwa lọmọ àpapọ̀ òdù tá à ń bá fájórúkọ. À ń wá ìmọ̀ tó sọnù lọ o, à ń wá ìmọ̀ tó sọnù lọ. Ifá olókun ẹ gbà wá o, Ọ̀rúnmìlà ẹ gbà wá o, àpapọ̀ òdù ẹ gbà wá o, má jẹ́ ká bá àwọn mórí iṣẹ́ kú. À ń wá ìmọ̀ tó sọnù lọ, a ti rí ìmọ̀ tó sọnù yẹn mú bọ̀ o, a ti rí ìmọ̀ tó sọnù lọ. Ifá olókun ẹ mà ṣe o, Ọ̀rúnmìlà ẹ mà ṣe o, àpapọ̀ odù ẹ mà ṣe o, tẹ́ ẹ jẹ́ ká rí mọ̀ mú wá sílé. A ti rí ìmọ̀ tó sọnù yẹn. Kí ni tá a fẹ́ múlò ń bẹ̀ nú orin tí mo kọ yẹn? Ìwúlò rẹ̀ pọ̀ gan. Orin kan ṣoṣo bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn, òun ní ọ̀rọ̀ gbogbo àgbáyé. Tí n bá ń ṣe wàásù ìtanijí nínú gbogbo orin yìí ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan, mo lè ṣe tán 100 years nítumọ̀ ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó wà nínú orin yẹn. Àwa ń bẹ̀fá pé kó jẹ́ kí iye wa kó là, kó wá fún wa nífà rẹ̀ mọ̀, ká lè máa fi tún ayé ṣe. Nítorí làmú wa fún wa nígbà tó ń bá rìsáàsì dé nìyẹn. So bá a ṣe wá sí gbàtà fẹ́ bẹ̀rẹ̀ sí ìjọ yìí, ẹ̀ ń pè kí nìkan ní detect. So detective yẹn làwa kọ́kọ́ wá rí. Báwo la ṣe ń detect òdodo? Báwo la ṣe ń dá òtítọ́ yàtọ̀ sí irọ́? Báwo la ṣe ń dá wọn mọ̀ láàrin ara wọn? Tí wọn bá purọ́ fún mi, báwo ni mo ṣe máa mọ̀ pé irọ́ ló pa? Tí n bá débi òdodo, báwo ni màá ṣe mọ̀ pé mo ti débi òdodo tí mo ní débẹ̀ kí n tó kọjá? Torí Yorùbá máa ń wúre pé o ò ní kọjá ń ta he, bó o débẹ̀ o ò ní dúró. That is, téèyàn ò bá kí n kọjá ń ta he, wọn ní sọ́dà dúrà. Kò yé yín dáadáa. Èèyàn máa kọjá lára nǹkan tó ń wá tí yóò sì tún máa wá kiri, tó dẹ̀ ti rí tí ò dẹ̀ lè mú nígbà tí ò ní àmì ìdánimọ̀ sí nǹkan tó ń wá yẹn, á kàn máa rìn kiri ni. Ó pè kó má ṣọ̀ wá ju kó máa wá tí ò lè rí kiri, bíkọ́ tó bá rí gan kò lè dámọ̀. Ìyẹn ló fàtà pé báwa ó ṣe dámọ̀ lákọ́kọ́ wá. Ìyẹn la fi wá lé ayé dé ilé Àjàgùnmọ̀lẹ̀, tá a mọ̀ pé ilé kan ń bẹ o, ilé Àjàgùnmọ̀lẹ̀ ni o. Ibẹ̀ ni ayé yìí ti bẹ̀rẹ̀ o. Ìtàn gbogbo tá à ń wá káàkiri ayé àárín ń bẹ o. So tá a bá wá débi tá à ń lọ, kádẹ̀ kẹ́yọ dáadáa o, a máa wá fi ẹyọ fá àti ìtàn l'Àjàgùnmọ̀lẹ̀, a máa fi so papọ̀, a máa dìtẹ́ẹ̀tì òdodo nínú ẹ̀ o.
Ajagunmalè.
Bẹ́ẹ̀ ni.
Olúgbòhùn.
Olúwo ńlá tí ń bẹ lóde ọ̀run, Ajagunmọ̀lẹ̀, olúwo ńlá tí ń bẹ lọ́run.
Olúwo ọ̀run.
Bẹ́ẹ̀ ni, mò ń bọ̀ mẹ́. Now, nínú ìwádìí ìmọ̀ yìí, ìmọ̀ ni Ọ̀rúnmìlà mú wá sáyé. Ó yìí ń lò lọ, kò tí ì lò débi àkọsílẹ̀ tó ń fi parí àtàgógó fi dún, tó fi parí iṣẹ́ tó wá ṣe ní ilé ayé. So ó filẹ̀ fún wọn tó wà lẹ́gbẹ́ ẹ túbọ̀ máa lò lọ. So gbogbo tọ́mìlà kọ́ wa, àkọsórí ló kọ́ wa. So ìran Yorùbá, àkọsórí la jogún.
Agbárí ni láìbírì ìmọ̀.
Agbárí Láìbìrì ìmọ̀ tiwa, torí orí la rù sí. Ọ̀rúnmìlà pín ìmọ̀ fún àwọn odù látòrí Èjògbèdó fúnṣẹ́, àwọn náà gbé sórí. Àwọn odù yìí ni wọ́n gbé ìmọ̀ yẹn fún àwọn baba ńlá wa, orí làwọn náà gbé sí. Ńgbà yẹn gan ó le o. Ńgbà tí mo òyìnbó dé, kí n tó fún yín lápẹẹrẹ ní tá a wá ń pariwo ẹ̀ yìí, ogun tó fi jà máa pọ̀. Nígbà tí mi ń kọ́fà, mo rántí, torí Ọlọ́run ní kí n kàwé díẹ̀. Ṣùgbọ́n tí mo wá ń kọ́fà, mo wá mú báírò, gbogbo fátẹ̀yàn bá kọ́ mi, màmá kọ́lẹ̀. Ìfátẹ̀lẹ̀ bá kọ́ mi, màmá kọ́lẹ̀. Níjọ́ tí ọ̀gá mi ká ìwé yẹn mọ́ mi lọ́wọ́, Àjàgùnmọ̀lẹ̀ ń gbọ́ olówó lóde ọ̀run, ọjọ́ burúkú lọ́jọ́ náà jẹ́ nùtọ̀ mi. Ẹ̀sùn Gbogbo awo tó wà nílé Ifá, awo tó ń gbèlú, gbogbo ọ̀nà nà mí lẹ́gba mẹ́sàn-án mẹ́sàn-án ipe mo kọ fálẹ̀.
Orun wẹ̀.
Ẹ rò pé mo jalè ní o. Wọ́n nà mí, ara mi bù, ara mi bẹ́. Ẹ gbọ́ mi dáadáa. Lẹ́yìn tí ara mi bẹ́ tán, wọ́n tún wá bọ́ aṣọ mi, wọ́n domi sí mi lára, wọ́n tún tún mi nà, ara mi sọ́tọ̀, wọ́n tún wá fata pamí lára ọlọ́fin síbi náà. Wọ́n wá mú ìwé yẹn, wọ́n wá tójú mi jù sínú náà báyìí, wọ́n fi kóná, mo wá ń yaná ìwé ọ̀hún.
Ẹ̀jẹ̀ ń sun lára mi bígbà tí àṣẹbí náà bá pọ̀ tán, èèyàn nílé ké mọ́. Ẹ̀sùn bó bá ń ké tẹ́lẹ̀, tẹ́gbà bá pọ̀, ò ní ké mọ́. Mo ò lè ké mọ́ ńgbà tí nínú ọ̀pọ̀ lórí pé mo ń kọ ìwé lẹ̀. So lẹ́ẹ̀fì mọ̀ pé kò ń ṣe àṣà tiwa, mo fi kọ́ ọ̀rọ̀ ni o, kò ń ṣe àṣà tiwa ní àkọọ́lẹ̀. Àwọn bàbá wa ò tiẹ̀ fẹ́ gbọ́ pé ó kọ́ wa lọ́lẹ̀ ni, wa lólódo ni, wa lólódo. Ìgbàgbọ́ wọn ni pé olódo ni ẹ, ò fẹ́ kọ́fà. Ṣé tó bá dábàá lẹ́kọ̀ọ́, ọ wá jẹ̀bú wá gbéwèé ni.
Wọ́n máa wá wèkí wá wèkí.
Ọmọ wáwé kiri àdàfún yín, èròǹgbà wọn nù, torí kò sí nínú àṣà àti ìṣe tiwa. Òyìnbó lónìí. Ìyẹn ló jẹ́ kí àkọọ́lẹ̀ ó sọnù ní ìran wa lánàá tá a fi ní. Kì í ṣe pé àkókò nímọ̀ tá a lè fi kọ́ tipẹ́tipẹ́, kì í pé bẹ́ẹ̀ la kàwé náà. Nígbà tí wọ́n ní standard là ń ka kó ṣe ìwé sìn yìí, ẹ̀gbọ́n mi yé. So tó bá ka standard 6 ńgbà tó wà ń sọ yìí, ìwé ló kà. Ẹ bèè lọ́wọ́ tó bá mọ̀wé ńgbà náà. So standard ni, kò tí ì ṣe ní yunifásitì oní kínní yìí, standard ni ìwé táwọn ń kà gbàtàkà. Now, níbo ni mo wá ń lọ ń bẹ̀ ni pé a ní ìmọ̀ tá a lè fi kọ́ lẹ̀, ṣùgbọ́n àwọn bàbá wa ò gbà ká kọ́ lẹ̀. Ẹ fẹ́ gbọ́ mi, tẹ́ a bá tẹ̀wé fáńgbà tá a sọ yìí, gbogbo àgbájọ abaláwáyé lè fífa pa wá tá a kù fífín pé à píríǹtì ìwé o. Gbogbo tó kọ́kọ́ ṣèwé fálànà ọgọ́ kàgbákò, ogun jà wọ́n, ogun jà wọ́n kó tó di pé òun wa wá dọ́gba. Irú wa yìí ṣẹ̀ṣẹ̀ wá ń tilé délé, à ń tilé tó délé tó, à ń bá wọn bàbá sọ̀rọ̀ pé ayé ti lajú, ayé ti dayé ìjọba. Ìjọba ò ní gbà ká wá fi àdá búra fóun. Ìgbàgbọ́ òní òní nínú àdá, èmi pápá ò lè gba àdá gbọ́ fẹ́ fi búra. For what reason? Ṣé nígbà tí mo rí ẹgbẹ́ mi bí ó ṣe jẹ́ abaláwo yìí kọ́ ni wàá lọ ṣojú ìlú yìí, kẹgbẹ́ mi fi báíbù búra, kíkan lo àlùkùránì, kí ní kí n lọ mú àdá dání, mi ò ní bu o. Ẹ fẹ́ pa mí ní ìkànnì yìí, ìkànnì yìí. Láwùjọ àwa bíi 10 tá à ń lọ, báíbù ní gbogbo wọn fi wọlé pẹ̀lú àlùkùránì, kémi nìkan ojú wa mú àdá dání. Àkọ́kọ́ tí n bá ṣe tìlú tí mi ò ṣe tán, tí mo wà láàrin àwọn tí mo wà láàrin ni ó pa mí. Dáadájú ìbúra tẹ ẹbú mi fẹ́ lọ pa mí ni. Àkọ́kọ́, àwọn tá a jọ wọlé ò ní fi kankan hàn mí ná, tí wọ́n mọ̀ pé mi ò ní cooperate pẹ̀lú àwọn.
Ti fàdà búra.
Mo ti fàdà búra. Ẹ̀yin aráàlú lẹ́tù máa bú mi pé mi ò mú kankan bọ̀, mo dẹ̀ nílẹ̀ ìjọba tí mo ṣe ṣe ni pé ó ti yíwọ́.
Ó ti yí.
So number one nìyẹn. So a ní dọ́gba máyé, a ní báyé dọ́gba. Ẹja kọ̀wé yìí lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹbọ ètùtù láṣẹ ká tó lè gbà pé kẹjá kọ́ ìtọ́jú rí òkèrè òkè. Ẹja kọ́, tá a bá kọ́ ẹ̀ ní pa wá, ẹ̀ ní sàṣe wá, torí inú a máa bí wọn tó bá fi kan ìní wọn tàfàlà kó tó yọ̀ǹda wa pé ó dà, ó dàbọ̀. Mò ń ya ẹran ńjọ́ kan nígbà tá a wà lẹ́kọ̀ọ́ fa náà, bàbá wa yẹn, mò ń ya ẹran lọ́wọ́, mo sọ mò ń ya ẹran lọ́wọ́ báyìí. Ó wá ní àyájọ́ ọfà kan, mo wá ń kọ́ ọmọ tó bá mi, wọ́n bá mi fọ ẹran, bá mi dá ọ̀bù, mo wá ń kọ́ ọ mà ṣe o, ogun mà ti jà sẹ́yìn o. Mo ń kọ́ ọmọ awo tó ṣẹ̀ délé fa, èmi ti dọ̀gá oyè àwọn ọmọ tó ṣẹ̀ délé fa, mo wá ń kọ́ wọn láyàjọ́. Mo fẹ́ kọ́ tètè grow, èmi ń kọ́ wọn láyàjọ́. Àṣọ wọn ti ń fẹjọ́ mi sọ wọn ọ̀gá wa tipẹ́tipẹ́ pé mo máa ń kọ́ ọmọ yìí ní nǹkan tó lágbára. So bí mo ṣe wá ń kọ́ ọ̀gá ti súnmọ́ mi, ó wá bá mi tí mò ń pe àyájọ́ ẹ̀ fún ọmọ yẹn. Àwọn ọmọ yẹn dẹ̀ wọ́n wà káṣọ inú wọn, inú máa ń dùn tó ọmọ bá jọmọ tó tètè fẹ́ ní ìmọ̀. Bọ́gà wọ́n ju fa ńlá lù mí ni.
Káì.
Mo dẹ̀ fẹ́ràn lẹ́bàá, mo dẹ̀ ń ya awọ ara mi lẹ́nu lọ́bẹ̀. Àpò ní òrè tẹ́ bá wà pàwọ́ dáadáa, òrè ẹni báyìí.
Káì.
Fáàmì ni mò ń ya awọ ara mi bẹ́ẹ̀ ni pé mò ń ya ẹran ẹ pọ́n kúnlẹ̀.
Hey.
Ọ̀hún ni kílódé tí mò ń kọ́ báwo lè pẹ̀rọ̀ fún mi báyìí. Ṣé mo ní pé a kì í bẹ̀rù ẹni tá a bá jù lọ? Ẹni tó bá jù ní lọ là ń bẹ̀rù. Òun ní kí n má ṣe kan mò ń ṣe. Mo dọ̀bálẹ̀ gbalaja ni kó tó fún mi lẹ́rọ̀ lórí ẹ pé akọ́yàn lẹ́kọ̀ọ́ tá a mọ̀.
Kẹ́ lè mọ bí ìyàrá ṣẹ̀ṣẹ̀ ṣe lé ní yàrá fífi ìmọ̀ tọrẹ tàbí fi tàfàlà. So èròǹgbà wọn ni pé tá a bá kọ́ sínú ìwé, tajà tẹran ló máa mọ̀ ọ́. Ṣó ti yé dáadáa bẹ́ẹ̀?
Àgbọ́yé.
Ẹlòmíì gan nílé lọ́kọ́ fámọ́, ìwé ló máa rà. Ó ní jìbìtì á pọ̀, wọ́n máa fi àyájọ́ wa lu jìbìtì, wọ́n máa pègèdè, ẹ̀yà máa fojú oníṣẹ̀ṣe wò wọ́n, ọ̀dẹ̀ ṣe oníṣẹ̀ṣe, ó dẹ̀ ń ṣẹlẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n tá a bá ní torí ọ̀bàyéjẹ́ àní ṣe nǹkan, àwọn tó bá táyé ṣe gan wọn ò ní gbà á. Aṣá bẹ̀bẹ̀ kan tó gbà pé ó di ṣíṣe. So lọ́wọ́lọ́wọ́ mi ṣe bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò síbi tá a gbé ṣèpàdé tá a gbé dé àṣekà, because ọ̀rọ̀ ṣẹ̀ṣe dandan kọ́ ni kọ́ tẹ̀lé o, dandan kọ́ ni kí gbogbo ìyá ṣẹ̀ṣẹ̀ tẹ̀lé nǹkan tó bá ń ṣe o. Má gbàgbé, má ṣì mí gbọ́, gbé yẹn tẹ́ ń gbọ́ mi. Dandan ó lè di lọ́la ń sìn ìwé tá à ń sọ yẹn gan, ó lè délé ẹlòmíì tó jágbá, ó lè sọ pé ìwé ta wúlé là ló ṣe.
Òun ò ló ń tòun.
Ó lè ní ìwé àpapọ̀ odù ni pé awúlé là ló nìyẹn, ó lè ní òun ò lò. So dandan kọ́ nìyẹn. Àmọ́ ètò ṣe dandan ni pé àṣẹ gbọ́dọ̀ wáyé. Ah, tó o bá tí ìgbàṣẹ lórí ẹ̀, má gbàgbé, ńlẹ̀ Yorùbá máa ń gbàṣẹ ni o. Ohunkóhun tẹ́ ẹ bá ti ṣe, tẹ́ ẹ bá gbàṣẹ lé lórí, ó lè fọ́ ẹgbẹ́ yín gan, ó lè túlé yín tá a ní ẹ̀rí ẹ̀ tó pọ̀, ó lè gbẹ̀mí yín gan, ó lè mú yín kú sáà tọ́jọ́ tẹ̀lé ìjọba máa rẹ́rìn ẹni má rí ṣe. Ìyá àṣẹṣe le fún yẹn. So àṣẹ ni, àṣẹ ni onílẹ̀ Yorùbá máa ń gbàṣẹ ni o. Mi nípa fún yín, ohunkóhun tí tó bá gbọ́ ọ̀rọ̀ ìlú ni, ó gbọ́dọ̀ fara balẹ̀ kó ba ìlú sọ fún ẹ pé go ahead.
Àwọn ìjòyè náà lọ́wọ́.
Káwọn ju lọ́wọ́ sí. Tọ́ba ò bá tí ìpàṣẹ pé wọ́n lọ ṣe dáadáa tó fẹ́ ṣe jáde, ṣáà lọ ṣe yẹn ni wọ́n fẹ́ mọ̀ bóyá ó gbà ẹ̀gbọ́n pé o lè ṣe o, because àṣẹ mẹ́ta náà máa ń pa nílẹ̀ Yorùbá. Àṣẹ pé o ṣé bóun ló fẹ́ kú, ṣé bóun ló fẹ́ kú, kó jáde ilẹ̀ fẹ́ pa á, èèyàn ló fẹ́ kú, ẹjọ́ lọ kú. Wo àwẹ̀, ṣé o fẹ́ lọ jagun kíjìpá ní ẹ lọ o, wàá lọ rẹ, wàá bọ̀ rẹ o, ajẹ́ ló máa já o. Wọ́n gbàgbọ́ pé o lè ṣẹ́gun o, wọ́n gbàgbọ́ pé o fẹ́ lọ kú ni, ìwọ náà fẹ́ jó kọ.
Wọ́n tì í wájú.
Ẹ akọni ẹnu tàn pé ìwọ náà jagun kíjìpá. Tó bá wá lọ ọdẹ tó bọ̀ ọdẹ, wọn ò kí káàbọ̀ o, wọn ò dá lọ́lá o, wọ́n sì wúre fún un. Wọ́n ṣẹ̀ wá sọ lójú ẹ̀ pé ńgbà tó ń lọ, àwa rò pé ó fẹ́ lọ kú ni. Yorùbá ń sọ.
Mo kárí ọmọ akin.
Ó kárí ọmọ akin, ó kú fọmọ ènìyàn ṣe, ó ti dọmọ gidi lójú wọn nu. Ogun tó ń gan òfẹ́ lọ mọ́ lọ́la, àwọn ò wá pè pé kó wá bá wọn lọ, torí pé wọ́n ti rẹkọmẹ́ndì, ó ti wà nínú ológun tó ṣe fi ṣẹ́ rán. Ìyẹn ní bàtà pé lánàá tó bá jólógun, wàá fa ara ẹ̀hàn ìlú ni o, wàá fi ra ẹ̀hàn ayé pé jagunjagun ní èkìtì, pé nìkan máa dédé pé ó lè jagun.
Ọmọ ẹ̀ náà sì lè jagun o.
Láyé láyé láyé, ìgbàgbọ́ ni pé tá a bá ń lọ wọn náà wà lápá. Bó tó bá fẹ́ kú fún ara rẹ, kò sí wàhálà.
Forí làkú lọ.
Forí làkú lọ.
Kó o dé wá dakọ́ ni.
Ìyẹn ló fi pòwe pé ibi tó le náà là ń bọ́ ọmọkùnrin. Ẹgbẹ́ Yorùbá tún pọ̀ ní iṣu tí ò gbọ́ràn, ẹ kọjú ẹ síná. Ọmọ tí ò gbọ́ràn, ẹ kọjú ẹ sógun. Ẹ òwe ní.
Bẹ́ẹ̀ ni.
Kò gbọ́ràn ló ṣe ní òun fẹ́ lọ sójú ogun, ẹjọ́ máa lọ. So fún di eléyìí, wọ́n máa ń gbàṣẹ nílẹ̀ Yorùbá ni. Tó o bá ti gbàṣẹ, ayíwọ́ o, bó tún kò lágbára tó, wàá ṣiṣẹ́ bọ̀. Ifá ọgbọ́n lóde ọ̀run, ìyẹn ètò ègún ìrandíran ìran Yorùbá yìí tá a fi dólẹ̀bẹ̀. So èmi sì ti mọ ọmọ ọrùn mọ̀lẹ̀ lèmi. So mo ń sọmọ ẹ̀yìn odi, so ọmọ náà gbà ní mí, ọmọ náà gbà kan ọdẹ kì í ṣiṣu yọ.
Gbọ́dọ̀ ṣíṣú yọ.
Ó dèwọ̀. So mo láti farabalẹ̀, mo ń béèrè fún àṣẹ yẹn kí n tó ṣe é. Kò sí nǹkan tí mo ṣe láyé yẹn máa mọ̀ pọ́n fún mi láṣẹ kí n tó ṣe ni. Máa gbàṣẹ lórí ẹ o. Kò sí kó jọ́ta mi ló wà níbi àṣẹ yẹn, màá súnmọ́ o, màá dẹ̀ dọ̀, màá fẹ́ kó fún mi ní àṣẹ yẹn. Mi ò kí ń fi àṣẹ yẹn ṣeré torí ó important sí mi. So ti yé dáadáa bẹ́ẹ̀ bí mi ṣe máa rìn ni, àṣẹ yẹn important sí mi, gbóyè tí mọ̀ mí. Tẹ́lẹ̀ bá ti pàṣẹ fún ẹ kan ní, ah, ẹ bá ti fàṣẹ sí nǹkan táwọn èèyàn béèrè yẹn, torí ọ̀yọ́ mọ̀ pé máa lo àṣẹ yẹn o, mi dẹ̀ ní ṣìlò. Ah, mi ṣe mistake òru ẹ̀. Èyí ló jẹ́ ká bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí i pé àṣẹ wáyé lórí ìwé ìpè ká ṣe é. Lẹ́yìn tí àṣẹ wáyé lórí ìwé pé ká ṣe, àtúbẹ̀ sí ní ṣe àpín àṣẹ pín, àtúntẹramọ́ lọ́wọ́lọ́wọ́, àtúnṣe tán, àfún lórúkọ, àti ṣe sọ lórúkọ ìwé ẹ̀sìn tẹ́ ń béèrè yìí, Ọlọ́run ti bá a ṣe.
Ó kọ̀ wò ní ń jẹ́?
A ti pè ní ìmọ̀ ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè, ìwé mímọ́, ìwé kọ́má mímọ́ Ọlọ́run Olódùmarè.
I mi Ọ. O.
Ó di ìmọ̀. Ìmọ̀ ẹ wá jẹ́ double O. Bó pè ní ìmọ̀ o, bó pè ní ìmọ̀ Olódùmarè, ìmọ̀ ṣá ni ìmọ̀ ń jẹ́. Ṣòtí bó sọ pé ìmọ̀ Olódùmarè, ẹ lọ mú wá.
Ìwé mímọ́.
Ìwé mímọ́ Olódùmarè.
Bí Kìrìsìtẹ́nì bá ní Bíbélì, tí Mùsùlùmí ní Ìṣẹ̀ṣẹ̀ náà sì ní
àdàfún ní Alukurani, àwa náà ní ìmọ̀. ìmọ̀ tó ní ìmọ̀ l'Ọ̀rúnmìlà jogún wá sáyé. Bó ṣe wá dètò rèé, Mùsùlùmí sọ pé Ànábì ló sọ Alukurani kalẹ̀ fáwọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, àwọn ò dọ́hùn.
Ìyẹn ò kẹ́yìn.
Ṣùgbọ́n àwa ni pé Olódùmarè ló gbé ìmọ̀ fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà gbé sí orí, ó gbé sí àyà, ó gbé sí ikùn. Orí òwò, àyà omi, ikùn ò dàrú. Ọ̀rúnmìlà sì pín ìmọ̀ yìí sí orí gbogbo àwọn odù Ifá kọ̀ọ̀kan. Àwọn odù Ifá kọ̀ọ̀kan sì pín ìmọ̀ yìí sí orí gbogbo àwọn baba ńlá tiwa nígbà náà. Àwọn náà gbé sórí, orí òwò, wọ́n gbé sáyà, àyà omi, wọ́n gbé síkù, ikùn ò dàrú. Àwọn sì gbé ìmọ̀ náà fún àwa ọmọ wọn. Àwa náà gbé sórí, orí òwò, agbésáyà, àyà omi, agbésíkù, ikùn ò dàrú. Àwa náà sì wá sọ ọ́ kúrò lórí lákòókò tiwa yìí, a sì sọ sínú ìwé kí ó lè di àgbélékà fún gbogbo àgbáyé.
Ó wá ń Ó wá ń torí gbénú ìwé.
Ó wá ń torí gbénú ìwé.
Ó tún gbénú rèé gbé gbénú orí.
gbé orí Àdàfún yín láti inú ìwé wà máa gbé sórí, kò ní lè sọnù paripọ̀, ní lè jẹ́ so tó bá wá fẹ́ sọnù lórí, wà padà lọ yẹ̀wé wò. Ìwé á wá jẹ́ bí ẹlẹ́rìí fún ìmọ̀ tó wà ní orí.
Iná.
Gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà ṣe jẹ́ ẹlẹ́rìí fún Olódùmarè. Àánú ẹlẹ́rìí ìpín, ẹlẹ́rìí ìpín, ẹni tó lè tó wáyé pé òun ló wá fún Olódùmarè hàn wá, òun lòun lè jẹ́rìí Olódùmarè rẹ̀ ni tí Olódùmarè ń ṣe ìbọ̀rúbọ̀yè. So lẹ́ni o, ìwé ìmọ̀ ó ti jorúkọ. Lẹ́yìn tó jorúkọ tán, tá a tó sọ lórúkọ, a tó dá padà sọ́dọ̀ wọn tó láyé pé ìwé yìí ti dé o, báwo la ṣe sọ lórúkọ, báwo la ṣe ló ṣe máa di àgbéléwò? Ah, wọ́n máa ń gbàṣẹ́ ni. Ṣé káwá lọ́ọ̀ṣì ẹ̀ nífẹ̀ẹ́ ni, àbáwo la ṣe máa ṣe? Àṣẹ tó wáyé pé ká papọ̀ odù tó ṣe é, ká lọ lọ́ọ̀ṣì ẹ̀. Ìyẹn ló jẹ́ ká ṣe wàá múra abẹ́ lọ́ọ̀ṣì ẹ̀ báyìí o.
Ẹ ṣe ìkójáde ìwé.
A kó jáde, yóò di àgbélélò lọ́ọ̀ṣì.
Ìyẹn èyí tá a pè ní Ìwé mímọ́ Ọlọ́run Olódùmarè ìmọ̀.
Ìmọ̀. mímọ́ Ọlọ́run Olódùmarè. Bẹ́ẹ̀ ni.
Ẹ ó ṣe àkójáde ẹ̀.
A ṣàkójáde rẹ̀.
Ní ṣé ibi tá a wà yìí náà ni?
Ọjọ́ 5, ibi táwa yìí ni o, inú tẹ́ǹpù yìí la máa lò ó.
Bó náà ṣe kí náà ń po kọ bí bó náà ṣe ń júwe?
Àgbọ̀wá, ní ìlú Àgbọ̀wá Ìkòsì, ní nọ́mbà 1 G&G Road, opposite NNPC filling station, Àgbọ̀wá Ìkòsì, Lagos State.
Kí ló dé tá ò bá ìwé ọ̀hún lórí tábìlì, àbí torí pa ò tí ì kó jáde ní?
Kò mi ò tó bẹ́ẹ̀ láti lò ó, kò tí ì dílé ayé ò tí ì ní ká lò ó. Ìwé tẹ́ ẹ wò yìí, àwọn ọba aládé lọmọ Ọ̀rúnmìlà. Tí ọba tó bá di on the 5 yẹn gan, tọ́wọ́n ọba aládé ò bá yan aṣojú tó máa wá bless ìwé yẹn wá, àti lè lò.
Ẹ gbọ́dọ̀ gba àṣẹ látọ̀dọ̀ ọba.
Àní wọ́n ń gbàṣẹ ńlẹ̀ yìí ni.
Ibi ó jórí wọn
Ẹ wọ́n fi tẹ́lẹ̀, ọba náà ní ó sọ pé tọ́ lẹ́ni o, aṣọ di lílò, ẹ ló máa lò ó.
Àfàṣẹ sí i.
Àfàṣẹ sí, ó di lílò nìyẹn.
Torí pé àwọn ní igbákejì.
Òrìṣà. Òòṣà òkè òdẹ ní wálé ayé wá lọ́ọ̀ṣì ìwé.
Èèyàn ni ó lò.
Èèyàn ni ó ràn án, èèyàn tó sì rán ni aṣojú rẹ̀ láyé. Ìbá àjọba ìlú kan, ọba ṣáà gbọ́dọ̀ na àpá àṣẹ àti ìrùkẹ̀rẹ̀, kó sì pàṣẹ pé lónìí o, mo yà sí mímọ́, lónìí o, mo sọ di lílò fún gbogbo àgbáyé.
Èdè wo lẹ fi kọ?
Èdè Yorùbá ni. Yorùbá ní èdè ti bẹ̀rẹ̀. Bí Yorùbá tiẹ̀ wá lọ sí èdè mìíràn láyé, Yorùbá náà la fi gbé jáde.
Àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni ìdàkọ́kọ́.
Ẹ ṣeun. Yóò gbà yín tó ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó, ọdún mélòó láti fi kọ ìwé yìí?
Rẹ́rẹ́ run tèmi awúre láti dá olè personal lens, mo pọ́n ọmọdún tá mo pọ́n ọmọ 30 ọdún lórí ẹ̀.
Ó tó 30 ọdún tẹ́ ẹ fi 30 ọdún tẹ́ ẹ fi kọ ìwé, tẹ́ ẹ fi gbégbèsè pé ẹ fẹ́ kọ ìwé yìí jáde.
30 ọdún. Ká tó gbà pé a máa kọ́ gan. Ṣébi tó bá ní ẹ lọ kọ́ lẹ́ẹ̀múra láti kọ́. So láti pé tèmi ti dá olè pé kíní yìí mo fẹ́ ṣe é, ó pọ́ ọmọ 30 ọdún tá a ti wá wà lẹ́nu pé à ń kojọ, àwọn èèyàn ti wà lẹ́nu ẹgbẹ́ mi tó débẹ̀ o. Àmọ́ bí kálukú ṣe rìnrìn àjò ẹ o, bóyá wọ́n gba ọ̀nà tó tọ́ o, bóyá wọ́n gba ọ̀nà tó tọ́ o, ni àwọn bàbá yẹn ò fi fàṣẹ sí o. Tó bá dẹ̀ ti fàṣẹ sí, kò ní ṣe é ṣe. Àwa mọ̀ wọ́n torí pé wọ́n fún wa láṣẹ la fi rí ṣe. Now ká tó kọ́, ká tó yọ, Pẹ̀lú bá a ṣe kọ́ yìí náà, bá a ṣe ń sìn, kó ṣe pé ó máa tún jáde ẹ̀ ní rí ẹ̀rọ ńbẹ̀ pé Yorùbá yìí o, kò ṣe dá, kò ṣe standard èdè wa o, ẹ lè má rí i.
Bí ìlànà àkọ́tọ́ tí wọ́n fi kọ́.
Ẹ lè má rí, ẹ lè má rí.
Ènìyàn.
Ẹ sì lè rí.
Àgbábọ̀. Àgbálọgbábọ̀.
Àgbálọgbábọ̀ àdàfo yìí.
Àmì orí ẹ̀ dòmílè.
Àmì orí gan Nígbà tó mọ Yorùbá bá bẹ̀rẹ̀ sí tún gbé yẹn wọn ni ṣe ló kọ pé ẹni ẹni fẹ́ kọ ìgbà lọ lẹ́gbẹ̀ẹ́ kan, ṣe ló kọ gbà lọ.
Tó túmọ̀ sí pé ká tún máa retí àwọn àtúngbéyẹ̀wò ẹ̀.
Àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ iwájú.
Tí wọ́n máa ń pè ní new version, review.
New àdàfún Review ẹ̀ àdàfún yín.
Àtúngbéjáde.
Ìyẹn tó òkúta bá tẹ̀ kọ́kọ́ gbé jáde tó tà lọ́wọ́ èèyàn tó bá dẹ̀ fẹ́ àtúnṣe kan ṣe bẹ́ẹ̀, ká sọ pé lẹ́yìn ọdún 10 àbí tó bá tún bá dé, wọ́n á tuntun gbé jáde, wọ́n máa fọ̀ mọ́ ìyẹn dẹ̀ ti kù sọ́wọ́ àwọn àrọ́mọdọ́mọ rọ́mọdọ́mọ rọ́mọdọ́mọ.
àtúnwá. Nígbà tí ó bá 100 ọdún sásìkò yìí, àtúngbéjáde yóò dé, ó tún máa kó ṣàlè máa bá ìgbà mu.
Àdàfún yín. Wọn àwọn tó dẹ̀kun lẹ̀ ni wọ́n mọ̀ bí wọ́n ṣe máa ṣe tí ó fi bá àkókò àti ìgbà dọ́gba. Ṣùgbọ́n kó tiẹ̀ kú ò níbi tó wà, kó bọ́ta, ká pègùn rẹ́, ká bá ègún wí, ká sì kú ègún lórí ẹ̀, ká sọ di lílò, kí gbọ́ ẹ mọ̀ pé ìwé ẹ̀sìn tiwa náà rèé. Àpapọ̀ ọdún yege ó ṣe lé ìtọ́ ní kí ó lọ ṣe. Àpapọ̀ odù sì tọ́ di mímọ̀ fún gbogbo àgbáyé. Ìwọ tí gbàgbọ́ ẹ bá dẹ̀rọ̀ mọ́ bẹ̀ sí nílùú ẹ, tí gbàgbọ́ ọ̀rọ̀ mọ́ kó lọ ṣe tí ẹ gbàgbọ́ ẹ̀rọ mọ́. Nígbà tí Àlùkùránì jáde, wọn kò tẹ̀lé Báíbù. Nígbà tí Báíbù dé, wọn kò tẹ̀lé Àlùkùránì. Abẹ́kọ̀ ẹ tí ìmọ̀ bá ti dé, tí wọ́n bá lè tẹ̀lé ìmọ̀ lọ kírun. So not the five.
Kí ẹ tó lè ṣerú àgbéjáde yìí, ó máa ná yín ní ọ̀pọ̀lọpọ̀ àìsùn, àìwo, ọ̀pọ̀lọpọ̀ owó àti ìlàkọjá oríṣiríṣi.
Ó kọjá bẹ́ẹ̀.
Kí ló fún yín ní gboyà láti lè kọ́, láti lè ṣe débi tó dé lónìí?
Ẹ ṣé, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ mo ti gbọ́ ṣáájú pé ó ti wà nínú ẹ̀jẹ̀ yín tipẹ́.
Ẹ ṣé. Ọlọ́run ni.
Torí ẹ sọ pé ẹ ń kọ́ ọ sílẹ̀, ẹ ó ṣe é kẹ́ ẹ má ti ronú pé ẹ ó gbé jáde báyìí nígbà náà.
Mo fẹ́ sọ díwé o Àrò bẹ́ẹ̀ o, kó má kọ̀ sọnù, kí má máa gbàgbé. Ni mo ṣe ń kọ́ lẹ̀ àdàfún yín.
Lẹ ṣe ń kọ sílẹ̀ nígbà náà.
Mo wá jẹgbalẹ̀.
Wọ́n lù yín bí kíkú bí yíyè, síbẹ̀ ẹ ò jáwọ́.
Mi ń ṣàṣọ pé kíkọ yìí nítumọ̀ ẹ̀mí yìí mọ̀.
Ṣé ká gbà pé ìmísí, ṣé ká gbà pé ìmísí kan ni?
Tí bá kọ̀wé, ká sọ pé mo kọ̀wé ń bí mo tó pé mo fẹ́ kọ fásílẹ̀, màá sọ fọ́gà mi pé mo fẹ́ lọ kí mọ́ mi, màá wá délé wá, gbogbo bá tí mo ti kọ́, màá wá kọ́ lẹ̀, màá wá tọ́jú ẹ̀ sínú dúró lọ́hùn, màá wá máa bọ̀ nbí.
Káì.
Torí pé kí má tó bá tún rí Ojúlówó wàhálà.
Wàhálà. Ogun tó ju ogun lọ.
Bóyá jọ́nà mo tẹ̀ máa kú kú ọrùn mi mọ̀. So ọgbọ́n tí mo fi ń ṣe nìyẹn. Kí wá ni mo rí ń bẹ̀ ni pé
Kí ló gbóyin láyà?
Mo rí wípé aràn mi ń ṣe ni. Ṣé rí gbogbo ẹni tí ò bá ṣe, mi ò kí ń bú wọn, nítorí pé kì í ṣe gbìyànjú lẹ́mìí ogun tá a jà yìí. Aràn mi ń ṣe ni o. Ní yàrá àṣẹ̀ṣe gan, lẹ́yìn tá a tún bẹ̀ sí ní kọ̀wé àtúlọ́ta, ẹlòmíì bíi pé ẹ máa gbọ́, ká ṣèpàdé láti ibí yìí, ká lọ ṣèpàdé, ká lọ sí Ọ̀yọ́, ká lọ sí Ìsẹ́yìn, ká lọ sí Ògbómọ̀ṣọ́, ká káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn Èkó yìí bẹ́ẹ̀ méjì bẹ́ẹ̀ mẹ́ta ló ìpàdé yìí. A lọ ṣèpàdé káàkiri káàkiri gbogbo Ìbàdàn bẹ́ẹ̀ méjì bẹ́ẹ̀ mẹ́ta, Ọ̀yọ́, Òṣogbo, gbogbo ilẹ̀ Yorùbá. Ká wá lọ ṣèpàdé yẹn, n tá wa lérí fọ́wọ́n ọba tá a lérí ká gbogbo pa máa ṣe, ká wá délé, ká wá gbètì. Ó tẹ́ àwọn èèyàn lọ́rùn kan gbètì o. Èmi ò mọ̀ wá, èmi nílé sùn.
Àìsí ìkálá ṣe tì kú iṣẹ́ o.
Àdàfún yín. Ibẹ̀ lẹ́mí mi ó wà pé ṣèṣe pé nǹkan ń ṣe wá báyìí. Èmi á máa wò pé ǹjẹ́ tí n bá bá nǹkan mi dọ́dọ̀ wọn báyìí, ǹjọ́ mi ṣe wọ́n dá mi lóhùn Ntẹ́mi máa ṣe tẹ́mi fi dàbí aláṣejù gbogbo àgbáyé nìyẹn o.
Dáhùn mọ́.
Ntẹ́ bá ti mọ̀ pé kíní ẹ fẹ́ kó di ṣíṣe, ẹ má pa òrè lásì. Tágbà mi ò bá dẹ̀ gbé, tẹ́ bá pè mí gan, mi ní dá sí, màá ní èmi ò ṣe. Ṣùgbọ́n kí n wá bẹ̀rẹ̀, àwọn tó kù wá gan wọ́n mọ̀ mi níjọ́ kan. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú ìjọ kan mo ti jáde kí n tó wá inú ìjọ adúláwọ̀ mo ti kó kí n tó dá àpapọ̀ odù sílẹ̀. Níjọ́ kan, ẹnìkan wá ń sọ kankan nínú ìpàdé wọn nífà, àwọn ìjọ adúláwọ̀ wá wà ń bẹ̀. Wọn kan wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé Àwúrè la máa sọ pé òun fẹ́ ṣe nǹkan báyìí, pé wọ́n ń sọ̀rọ̀ ẹran tó níwò, ìmọ̀ràn gbé Àwúrè là náà ń yọjú. Kí á lọ tó wà ń bẹ̀, àwọn tó jẹ́ adúláwọ̀ tó wà ń bẹ̀ sọ pé abẹ́rẹ́ ti wọ́ wèrè. Ẹ wò ó, tẹ́ ẹ bá ní nǹkan yìí ṣe, ẹ tètè jára mọ́ káwúrè là tó ṣe. Ìgbín ni o, kì í tẹnumọ́gi kó má gùn.
Gùn.
Ntọ́mọ̀ mi mọ́nu. Kí ni ìdílé ló fà tẹ́lẹ̀ tẹ́mi fi rí bẹ́ẹ̀ ni pé tí n bá jókòó báyìí, tí n bá ń ronú èní, mo máa ń ronú ọ̀la. Tẹ́ mo máa ń ronú kí ni mo wá ṣe láyé gan. Tí n bá jókòó máa wí kí ni mo wá ṣe láyé gangan, kí ló dé tá a bí mi sílé pásítọ̀, kí ló dé tá a bí mi sí? Mi ò ní ẹ̀jẹ̀ rádaràda kan nínú gbogbo ẹ̀jẹ̀ mi. Ifá ni oníṣẹ̀ṣe gbogbo ẹ̀.
Bàbá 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 ìyá mi, bí kò sọ pé Ògún dípẹ̀, bí kò gbọ́ pé odù ṣe kíní kan. Nígbà tí mo tún máa àwọn kan tí mi rò papọ̀ mọ́ orúkọ tá à ń jẹ́ ni. Nígbà tí mo tún máa kọ́ fátọ́gà tó máa tún ìyá mi, bàbá mi babaláwo ni, ìyá mi ilé Ifá ní gbogbo wọn. Ìgbà tí wọ́n tún wá lọ fi mí sí ilé Ifá, ọ̀gá tó lọ fi mí sí ilé Ifá, Odù ní gbogbo ayé ń pè. Odù Tọ́lá lórúkọ rẹ̀ o, bọ̀ Tọ́lá yẹn wọ́n ti sìnkú yẹn.
Odù.
Odù ló dẹ̀ ń pè.
Fẹ́ délé bàbá Odù.
Ẹ Odù, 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 Odù. Èmi kan máa ọmọ Odù, ọmọ Odù, ọmọ Odù, ọmọ Odù, ọmọ Odù ló ń pè mí. So mo wá ń bèèrè lọ́wọ́ pé kí ni mo fẹ́ ṣe pẹ̀lú odù, kí ló so èmi àti odù Bí mi ṣe máa ń rìn ìrìn àjò mi ṣe máa ń ro dáadáa nìyẹn.
papọ̀?
So mo máa ń ronú bí bá gbèsè kan tí challenges bá wà, tẹ́ bá gbé gbèsè kan, tẹ́ bá pọ́n mi lẹ́ńbẹ̀, tí bá délé mo á ronú pé ṣèṣe pé mo fẹ́ ṣubú ńbẹ̀.
Ṣé wo sí ń bẹ̀?
Ṣé wo sí ńbẹ̀? Bọ́ tí bá ní ìwọ tẹ́ bá bá mi jà ńbẹ̀, mo ń padà bọ́ mẹ́ o. Máa wò pé yes, ibi tó gbé ń bá mi jà yìí, òdodo kan wà ńbẹ̀.
Kí ló lè fà á tán fi bá mi Nǹkan kan wà
Ìyẹn ni bí ìwé, bóyá tó ọba náà mi nígbà tí mò ń kọ́fà, bóyá mi ò ní ṣèwé nítorí ìwé, bóyá mi bá má dà sọ́rọ̀ ìwé bọ́ nínú tó nà mí ẹni máa wò pé ah, kí wàá ní owó tí bàbá mi àti ìyá mi rán mi lọ pé kí n lọ kàwé fún? Kí ni tó kọ́kọ́ jẹ́ kí n kọ́kọ́ wá kọ́fà yìí láì gbà lé ìwé kọjá? Kí wàá ní èrè ìwé tí mo kà yìí lára Ifá tí mò ń kọ́? Ṣé tí mi ṣe sọ papọ̀? Kí ló máa jẹ́ èrè ìwé tí mo kà lára Ifá tí mo kọ́?
lára
Irọ́ o, irọ́ o, mo máa kọ́ kínní ilẹ̀ ọgbọ́n ni màá fi ṣe o. Dádájú ilé ayé mi ń béèrè ọgbọ́n ni o. Àtìgbà náà ni mo ti máa ń fi ọgbọ́n kún tí n bá fẹ́ ṣe. Mi ń ṣe girigiri. Bóyá tó gbé mi ò kí ń ṣe girigiri ẹ ló jẹ́ kí n yege. Torí ìwé tẹ́ ń wò yìí, tẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ yìí, èèyàn tún lù mí jìbìtì lórí ẹ̀dá o. Kò sí owó tí ò wọ́kọ́ lórí ìwé yìí.
Má ṣe o.
Mo rí babaláwo ẹgbẹ́ mi tó gbókè kí n ra jẹnẹrétọ̀, ó kú wà láyé kò kú bá ń gbọ́ mi, kí n ra jẹnẹrétọ̀, kí n gbé jẹnẹrétọ̀ fóun, kí n má wọrí tó bá ti sínú wọn máa táìpù lọ. Mo kọ́ odidi ilé, mo fi jí babaláwo ẹgbẹ́ mi torí pé mo bá mi máa táìpù fa.
Pé kí wo ìṣá lè di.
Kó ṣáà lè jáde. Odidi ilé dọ̀là mẹ́jọ òun yàn ń gbé bẹ́ẹ̀ ni mi ò gbowó lórí ẹ̀. Òdòmọ́lá ni ilé ọ̀hún wà. Òdòmọ́lá ni mo kọ́lé ọ̀hún sí. Ilé tó dùn ún rí dẹ̀ ni. Ordinary two bedroom flat ni mo ṣe, ṣùgbọ́n ìlú three bedroom flat ló ń lò ó, torí kò sí kitchen. Gbogbo kitchen láti sọ di yàrá ń bẹ̀ o, tó ń lo pọ́nmọ́ pálọ̀ o. Kitchen ti padà sí ẹnu lọ́bì, àti dá kitchen padà sí ibi tó jẹ́ passage àbá wọlé, àti tún gé o. Ọwọ́ Yorùbá ti wà lára ilé o, àti tọwọ́ mi ìbọn o, kó ṣáà lè ṣe é lò fún ọ̀hún tá a gbé fún, kó lè ráyè máa kọ̀wé, kó dẹ̀ máa ṣiṣẹ́ tiwọn, kí nǹkan má dí ìkan ní ọwọ́, torí kò sí iná nílé ibi tó ń gbé. Ilé alámọ̀ ló ń gbé ń jọ̀nà, ilé alálàpà. Èmi kò mọ̀ pé tí ilé bá wó pa ilé yìí mọ́bi tí ó ń gbé ńkọ́ Ó dẹ̀ fẹ́ wúlò fẹ́mi, wọ́n máa kó lọ sódò mọ́lá, kókó máa gbé bẹ̀, kókó máa ṣiṣẹ́ ń bẹ̀.
Wọ́n ti ń táìpù. Ló bá sú wọn sọ́nà.
Bàbá gbé síbẹ̀, àgbé ara jẹ́ẹ̀nì fún wọn, àṣe gbogbo nǹkan, àṣetò náà ó ń ṣe. Àwọn ta ẹni tí mo gbélé fún kò ní yà ẹ́ lẹ́nu èròǹgbà rẹ̀ lórí ìwé tèmi gbélé lọ bí ó ṣe ṣèwé ta ló wà lọ́pọ̀ ẹ̀.
Tí ó ta ìwé ní tiẹ̀.
Ifá ọgbọ́lódò ọ̀run nǹkan mi ló ń kọ́ sí. Abalóhùn tí parí ohun kó tí kọ, ó dẹ̀ ń kọ́ sí bòmí, ó dẹ̀ ń ṣe kàn mí. Ṣùgbọ́n bí tí mo gbé bẹ̀rù Ọlọ́run, ikú ò jẹ́ kó lè ṣèwé ẹ̀hún ta. Nígbà tó kú tán lára ṣe rí ìwé tó ń ṣe lọ, mo lọ́rùn.
Ìwé ta ní kó bá wa gbé.
Jáde lẹ́sìn, èròǹgbà míì ló ní lọ́kàn.
Ló ní sí i.
So bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, èèyàn mo kàn ní dárúkọ ẹni tó ń mi bá ti yàn jẹ́ odidi pro doctor ní OAU ní yunifásitì ló ń tó ń wà níjọ́ tí ó kọ́ gbó lọ́mọ gbà lórí pé òun máa bá mi ìyá tẹ̀ ti kọ̀wé o. Ìyẹn ẹni tí mo sọ pé ó mọ fúdí lódìdí léwé lódìdí lé yẹn, òun ló ń kọ fáyẹn. Ó gbà tó wá ń kọ, ah, èèyàn máa burú o. Ó wá ń yọ bọ́ọ̀sì sáàrin ẹ̀ báyìí, ó ń yọ bọ́ọ̀sì sáàrin ẹ̀ Àdàfún yẹn ó fi da èdè àwọn èèyàn rú, torí pé ó ń wò pé wọ́n pe nínú fùfú ni mímọ́ lè bínú gbà lọ́wọ́ o.
Nínú lẹ́tírì yẹn.
Tí bá bínú gbà lọ́wọ́ wọn, màá lè dá padà fún òun náà, torí wọn ò ní lè ṣe, wọn ò ní rí kà mọ̀. Kò mọ̀ pé mi ní ìmọ̀. Mo dúpẹ́ o tọ́lọ̀ ń jogún ìmọ̀ fún mi, ìmọ̀ ẹ̀ lèmi rí lò. So bàtẹ́ wọn tẹ́mi tó di pé mi gbà lọ́wọ́ ẹ̀, tẹ́mi wá yẹ̀ wò, èmi wá rí i pé ó dàrú ni. Bí ká fẹ́ kọ ẹyẹlé, ká wá kọ e kó ní box, kó wá ní y kó ní box, kó wá ní e Kó ní box wa ní le. Ṣe mọ̀ pé ẹyẹlé pé box ló gàpọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ̀dà sáà nǹkan tí mo sọ yẹn.
Ó yé, ó yé. Ẹ kàn fi yẹn ṣàpẹẹrẹ, ó yé mi.
Èmi wá gbé lọ fún yàn, just bá mi yọ gbogbo box yìí kúrò, kó dé bá mi tó pọ̀, kó dé bá mi arrange nǹkan báyìí, kó fi nǹkan báyìí kún. Ó ní kóun tó lè dá olè, wọn kọ́kọ́ gba ₦500,000 cash lọ́wọ́ mi. Àwọn ẹgbẹ́ mi ló mú mi dọ́dọ̀ ẹ o. Ok, gbà tí mo ò ní choice, àní kí ṣe ayé ìṣe. Ǹjẹ́ mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣètò owó Ajagunmọ́lé lódò ọ̀run gbọ́, mi ò gba ₦5 lọ́wọ́ ẹgbẹ́ rí o. Ẹ̀mí yẹn kọ yìí tèmi ni, mi ò gba ₦1 lọ́wọ́ ẹgbẹ́ rí. Mo sún, ó tún ní òun ò ní gba transfer, pé cash lòun fẹ́ gbà. Ṣé màmá àti àgbo wa gbé cash lọ fẹ́? Mo fi làákàyè kò mo ní kó pàdé mi ní báǹkì First Bank tó wà ní Lágèrè, ní ṣé Lágèrè náà àbí ẹnu ẹ Lágèrè náà ní?
Lágèrè níbẹ̀ yẹn.
Àdàfún yín.
Lágèrè ní.
Nífẹ̀ẹ́ mo ní ṣáṣá lè pàdé mi bẹ́ẹ̀, ọ̀nà àpàdé mi bẹ́ẹ̀.
Kọjá àdí
Ó wá dúró dè mí ní báǹkì nínú ọgbà. Èmi wọnú báǹkì lọ, mo lọ gba owó, mo wá wọnú mọ́tò ẹ̀, mo wá gbé fún un. Àti mo wá gbowó yẹn fún un. Njọ́ kó pè mí pé à abọ́lábọ́yé o, I need the 50,000 o, ọjọ́ 100,000 yẹn ò tiẹ̀ ló ń kà. So mi ò lè dá sọ pé oye báyìí ni mo ná sí ọ̀dọ̀ ọ̀mọ̀wé tí mo sọ yìí nílé Ifẹ̀ yẹn. Ìyẹn tó lọ ṣe jẹnẹrétọ̀ tó wọ ọkọ̀ sọ́dọ̀ wọn tí babaláwo ní kí n sọ ni, àbí tó lọ tí yóò bọ̀, gbogbo bẹ́ẹ̀ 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 ń gbò wá ya, àwa bẹ̀ sí ní háwó sí. Mo wá ń gbé fún òyàn ní díẹ̀ díẹ̀.
Díẹ̀.
Ẹ̀yẹn lọ táìpù abala ilé wa, ẹ̀yẹn lọ ṣe abala ilé wa. Mo ti rò pé kí ni yóò ṣe gbé fún yàn papọ̀ mọ́, kí ni yóò máa wọ̀ kó tó lódidi ọdún 2 ló lò lọ́dọ̀ dókítà tí mo sọ yẹn.
Ah ah. Ní fásitì Ifẹ̀.
Ifá ò gbọ́ lódò ọ̀run. Mi ìfẹ́ dákọ̀ yan ní mi bá ti yan jẹ́.
Ó sì gbowó ńlá.
Lẹ́yìn tó gbowó yẹn náà ló padà ṣèwé náà, ó ṣèwé tiẹ̀ tí mo dẹ̀ rà mo mú bá ti yan jẹ́, ẹja fún ẹja kò lórí yẹn. Ìdájọ́ ń bẹ lọ́wọ́ irúnmọlẹ̀. Tọ́lá bá sọ pé orúkọ ṣì máa jáde, á jáde o. Ẹ̀mí wo mi, èmi ò lépo lójú o. Ìwé ló mọ̀ mí pé jagunjagun lèmi o. Mi dẹ̀ ní purọ́, torí irọ́ ẹ lé ọ̀tá tèmi láyé yìí àti lọ́run. Abẹ́gbọ́n mi yé. So tí bá dàbí pé ó máa padà jáde, tó bá máa padà jáde, èmi lè gbé kámẹ́rà lọ ká ènìyàn mọ́lé, kí n múwèé lọ pé tó ìwé tó láàní ṣe àmà ti ṣe. Ojúmọ̀dẹ̀ tiẹ̀ tó dẹ̀ gbó tó gbowó owó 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 tí mi ò dẹ̀ ṣe pé mo ń fowó jẹ níyà, kò béèrè owó ní kí n má fún àtúmọ̀ wá dààmú mi. Ẹ kí n máa bọ̀ lóṣogbo, òun ti parí ẹ̀, máa dé Òṣogbo, mi ní rí kankan gbà. Ẹ kí n máa bọ̀ lẹ́kọ̀ọ́, òun ti parí ẹ̀, máa rán yàn lọ́wọ́, kò ní rí fún wọn. Ẹ kọ́ tó bá ń bọ̀, kọ́ ra sídìí dání, kọ́ ra flash drive dání, oríṣiríṣi story irọ́. At the end of the day, mo fi jà gba nǹkan mi lódìndí lójúlówó, láì fi bí mo ṣe gbé fún báyìí ló ṣe dá nǹkan padà fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ifá mi tó sọnù mọ́bẹ̀ lákọsílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ká ní pé mi ò ní àfọwọ́kọ ńlé ni, ìyẹn wọkùnù.
Kai.
Ìyẹn ló fàtẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ifá mi gan, mo kọ̀ dẹ̀ tó papọ̀, mi ò lòdù fún, mo kọ̀ kó sọ́ndà òdù wọn ni, toró ti dàrú débi pé tí bá ní kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ tí ó gbé ìyẹ̀kú kò nínú ògbèfú ọ, bóyá ní ìwé ilé jáde lọ́dún 10 léni.
Kai.
So tó bá rí bẹ́ẹ̀, gbogbo tó ti dàrú sí yàrá ogbè, kákókó pè ní ìrìnàjò ogbè.
Ifá sì fẹ̀jú.
Ah, rẹ́kẹrẹ́kẹ́. So a ṣẹ̀ṣẹ̀ wá lọ mú ànádà ẹsẹ̀ yọfá mẹ́rin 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 míì láti Èjìogbè dé Òfò ńlẹ̀ṣẹ́, torí a gbọ́dọ̀ lè tọ́ka pé odù eléyìí tá a fẹ́ sọ yìí o, ogbè Ọ̀yẹ̀kú ni o, ogbè Ìwòrì ni o. A gbọ́dọ̀ lè tọ́ka rẹ̀ nínú wẹ́ẹ̀sì náà, oníwúlò tiẹ̀ lọ́tọ̀.
Nínú ètò míì, a ó ṣe ìfọ́síwẹ́wẹ́ ojú odù 16. A ò lè tú tán o.
Ah, wọ́n tún bá tán.
Ṣùgbọ́n tí mo ń gbìyànjú àti sọ ni pé a ó mẹ́nubà kí kó tó di pé àwọn èèyàn tiẹ̀ rí ìwé, kó tó di pé a ó ṣe àgbéjáde ìwé ní ọ̀ǹdì
5 oṣù karùn-ún ọdún.
Oṣù karùn-ún ọdún.
5 5.
Kó tó dàsìkò yẹn, àwọn èèyàn ti, ẹni tí ò tiẹ̀ gbọ́ nípa, tó ti ń gbọ́ nípa Ifá ṣùgbọ́n tí ò tiẹ̀ lọ́dọ̀ babaláwo rí, yóò ní ìmọ̀ díẹ̀díẹ̀ wípé, ah, ṣérù nǹkan báyìí ni ó ń bọ̀ lọ́nà, tí ó jẹ́ ìfanilọ́kànmọ́ra fún wọn láti sọ pé yóò wu àwọn náà láti nímọ̀ sí i. Torí ìmọ̀ tẹ́lẹ̀ mi wọ́n ìmọ̀ wo ló fẹ́ wà nínú Ifá? Ṣe bí Ifá ni, ìmọ̀ wo ló fẹ́ wà? Ṣùgbọ́n nígbà tá a bá jọ jọ̀ ọ́ wò lórí ètò yìí, nínú ètò wa míì tó ń bọ̀.
Kì í ṣe ordinary ẹyọ ọfá kíkì, àní kí lọ́hùn mi là sọ pé yóò máa ṣẹlẹ̀ láyé gan? Kí ni àsọtẹ́lẹ̀ tó wà fáyé? Ṣé kò sí ni? Ìgbà tí mo bá jáde, ẹ máa gbọ́.
Ọ̀rúnmìlà sọ àsọtẹ́lẹ̀ nípa ayé tá a wà yìí.
Tó jẹ́ pé ìyẹn ló fi ń dùn mí pé Ọlọ́run, ìwé yìí, kí ló tí ìwé yìí ń pẹ́ kó tó jáde?
Tẹ́ ẹ bá ń kà lọ́wọ́ báyìí, ẹ rò pa ṣẹ̀ṣẹ̀ kọ́ báyìí báyìí.
Tí Ọ̀rúnmìlà ti sọ.
Tí pẹ́pẹ́pẹ́ Ọlọ́run ló wá ní Ọlọ́run tó fẹ́ràn mi, tí ò ní jẹ́ kí ọ̀yọ́ sọ pé tó ní Tinubu la ṣe kọ́. Ọlọ́run ní bí ìwé ẹ̀ ṣe ní abala yẹn, àtètè ń gbé jáde sáwọn ibì kan.
Bẹ́ẹ̀ ṣe ń print àwọn abala kọ̀ọ̀kan.
A ní ìwé ìlànà ẹ̀sìn kan tá a ṣe tá a fi ń jọ́sìn lápapọ̀ odù. A gbé àsọtẹ́lẹ̀ ayé sínú ẹ̀ nígbà tí ìwé ẹ̀sìn ò ti jáde, ká lè máa fi ṣe wàásù nínú temple for temporary kí ìwé gangan tó Ọlọ́run ló ní ká ti nórú ẹ̀.
Kó tó jáde lódidi.
So a ní ẹ̀rí tọ́yọ̀ lè fi judge pé àkọsílẹ̀ yìí ò kì í ṣe ọmọ 40, kì í ṣe ọmọ 30 years láyé mọ́. Kò yẹ yín? So àsọtẹ́lẹ̀ ẹ ti wà kó tó di pé gbogbo jágajàga yìí wá ń ṣẹlẹ̀. Ó wá ń dàbẹ́ pé bí ìgbà ṣe ń sún, ó dẹ̀ ń bá ìwé yẹn dọ́gba. Bí ìgbà ṣe ń sún, ó dẹ̀ ń bá ìwé yẹn dọ́gba. Bí ìgbà ṣe ń sún, ó dẹ̀ ń bá àkọsílẹ̀ yẹn dọ́gba.
Ìyẹn la ó jẹ díẹ̀ lẹ́nu nínú ètò wa míì tó ń bọ̀. Níbí náà látún ti jíròrò lórí ẹ̀ láìpẹ́. Ẹ̀yin ẹ ṣáà rí dájú pé ẹ̀ ń ní àfọkànsí, kẹ́ ẹ sì máa retí ẹ̀ níkànnì Yorùbá Gidi TV. Tó bá di ọjọ́ 5 oṣù karùn-ún Ọdún 2024, ọjọ́ náà jẹ́ ọjọ́ tó lámì.
karùn-ún ọdún 2024 yìí. Ó lámì o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV mọ̀ wípé ọjọ́ tó lámì gan-an lọ́jọ́ náà ṣáájú òní. Bẹ́ẹ̀ tó ṣe wá gbọ́ ìyẹn tó wá rí i pé ọjọ́ tó lámì ni. Ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2024 ni a ó ṣe ìkójáde ìwé yìí. Ẹni bá ń fẹ́ ìmọ̀ láì fi tẹ̀sìn ṣe, téèyàn bá ń wá ìmọ̀, yóò fẹ́ láti ní. Irú èmi báyìí, tipẹ́tipẹ́ mi ò fẹ́ ẹ̀sìn yòówù kó jẹ́, mo máa ń fẹ́ ṣèwádìí nípa ẹ̀.
Torí ìmọ̀ ni.
Ohunkóhun, ẹ̀yà yòówù kó jẹ́, máa sọ pé ẹ̀yà kan o, kí ni ìdí nìyẹn? Nígbà tí mò ń sọ̀rọ̀ nípa history of English, báwọn Gẹ̀ẹ́sì ṣe di Gẹ̀ẹ́sì lónìí, wọ́n á fẹ́ ṣe ọdún kan, ọdún Easter. Wọ́n á níṣẹ́ mọ̀ pé òrìṣà ni ó ń jẹ́ Easter. Àwọn kan ní wọ́n sọ bẹ́ẹ̀, mo ní, "Ah, irọ́, kì í ṣe kí mo fi ń ba ọdún jẹ́.
Nǹkan tó ti
Ìwádìí tí mo ṣe ló fi hàn bẹ́ẹ̀ wípé òrìṣà obìnrin kan ní agbègbè ibi báyìí báyìí báyìí, níbi báyìí báyìí, kó tó di pé èbó wá di èbó lónìí."
Ó yá.
Nítorí pé èmi kàn máa ń fẹ́ràn láti máa ṣe ìwádìí nípa ẹ̀. Yóò wù èmi kí àwọn tó nífẹ̀ẹ́ ìmọ̀ kí wọ́n ṣàwárí ẹ̀, kí wọ́n rí dájú pé wọ́n ní ìwé yìí o, kí wọ́n lè nímọ̀ sí i. Kò dìgbà tó èmi ò ní wá ṣe ìṣẹ̀ṣe o.
Gẹ́gẹ́ bí ọjọ́ tẹ́ ẹ sọ pé ó lámẹ̀jẹ̀ fàmì hàn yín, 5/5/2024.
24.
Ẹ jẹ́ n ṣírò rẹ̀ fún yín. 2 plus 4.
2 plus 4, 6.
Ìyẹn 24. Ẹ wọ́n mi yé? Ìyẹn 24.
24.
Ọjọ́ 5 oṣù karùn-ún.
Oṣù karùn-ún.
Ọ̀mùlà ní ká ṣa márùn sọ́wọ́ ọ̀tún, ká ṣa márùn sọ́wọ́ òsì, Ó jẹ́ 10.
Sọ́wọ́ òsì.
Ká fi mẹ́ta kan kún, ká fi méjì kún, ká fi ẹ̀ẹ̀kan kún, ó jẹ́ 16. Ẹ wá pè ní 10 plus 6.
16.
16.
16.
Ọjọ́ tá a fi gbé ayé dúró nù.
Àkíkà.
Gbogbo ṣe ayé yẹ ọjọ́ 16 la fi ṣe. Ẹ ti sùn.
Ọjọ́ náà tiẹ̀ tún wá jẹ́ ọjọ́ ìbí mi.
Ṣé tún gbọ́? Ìyẹn làbí ṣe ti rápẹ̀rẹ̀ báyìí. Ìtẹ ṣé gbogbo nǹkan láyé ló nítumọ̀. Ó jẹ́ ọjọ́ ìbí Yorùbá gidi.
Bẹ́ẹ̀ni.
Ìran Yorùbá ló dẹ̀ lédè. Ẹ wá ní kò rí bẹ́ẹ̀. Àpẹẹrẹ wọ̀nyí kọ́, èèyàn tó lọ sójú ogun, ó pààyàn mẹ́fà lójú ogun, ó délé, ó tòrò máa dìé mẹ́fà pa. Wọ́n bọ́ sí di ayò, ó pa ẹni mẹ́fà láyò. Wọ́n kẹ́kọ̀ọ́ lẹ̀, ó jẹ mẹ́fà. Bàbá rí togun tí lé ńkọ́?
Ìyàwó Yorùbá gidi gan, ọjọ́ ìbí ẹ̀ náà tán ni.
Ṣẹ̀gbọ́n.
Ọjọ́ tó lámì gbáà ni.
Ọjọ́ gidi. Ọlọ́run ní pa wá ní rèwerèwe.
Àmì àṣẹ.
Àbúrò ò ní ṣe wá.
Àmì àṣẹ.
Gbogbo nǹkan ló nítumọ̀. Gbogbo tó bá fẹ́ jẹ́ nǹkan ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ ẹ̀ bá jẹ́ kó ní àmì, fake ni. Bẹ́ẹ̀ ni bàbá. Ìyẹn ló fàtẹ́ pọ̀ ọdún yìí náà ló lè jáde, 2024. Tó bá ti di 2025, kò bá mu, kò ní jáde mọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Torí pé ní ọdún yìí ní ìjọ tí wọ́n gbé ayé dúró, bórú ẹ̀ ṣe máa máa yípo nu o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bí irú ẹ̀ ṣe máa máa yípo nu o, bí irú ẹ̀ ṣe máa máa yípo ni ó máa máa yípo. Kẹ́ ẹ tó tún rírú ẹ̀ yóò tó pẹ́.
Yóò tún gùn, yóò tún gùn, nítorí pé tẹ́ ẹ̀ bá mọ̀ tó mọ̀ 20, 20 ni wọ́n ń pè ní 20.
20, bẹ́ẹ̀ ni.
Ẹ ti gbọ́ mi dáadáa? 20 ni wọ́n ń pè ní 20.
20.
Ọjọ́ tí 10 àkọ́kọ́ tó yípo lọ bá 10 kejì pàdé nù.
Kejì. Bẹ́ẹ̀ ni.
Ẹ ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé, bàbá.
Ló di 20. Tẹ́ bá dẹ̀ wo gbogbo nǹkan ayé yìí lọ, 9 ló dé.
Ẹ̀ purọ́, 9 ló dé.
Lẹ́yìn 9, ó Ó do ẹ̀ ní ẹ̀ padà sí.
Lẹ́yìn ẹ̀ ló bẹ̀rẹ̀ sí di, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó do lẹ́ padà sí.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn fi hàn pé
Ó kọ ó kan, ó gbà, ó do mọ́.
Ó gba odò mọ́ ló máa fi 10.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ èjì,
ó fòdó kún.
Tó bá tún kọ́ ọkọ̀, ó fòdò méjì kún.
Bẹ́ẹ̀ ni.
Tó bá tún kọ́ ọkọ̀, ó fòdò mẹ́ta kún ni.
Bẹ́ẹ̀ ni, odò ó máa pọ̀ sí ni.
Odò ẹ̀ ni ó máa repeat ara ẹ̀. One yẹn ò ní lọ di nǹkan mi.
Pẹ́rẹ́pẹ́rẹ́.
1 to 9 ní òǹkà ayé. Wọ́n yan ronú débẹ̀. Ẹgbẹ́ mi yé, tó bá kọ 1 tó fi 6 kún orí 1 to 1 nínú 1 to 9 náà ló yìí wà. Nǹkan kan tó wà nílẹ̀ ló máa dì mọ́ ẹ tó ti wà nílẹ̀. Kò ṣe pé ó máa rí figure tuntun kọ. Ẹ ti ń débẹ̀ yẹn. Àwa wà ní ọdún 20.
20.
Ìyẹn fi hàn pé 10 àkọ́kọ́ àti 10 kejì, wọ́n para wọn, wọ́n papọ̀, wọ́n pàdé, wọ́n ti dúró bọ̀. Ìyẹn di pé Àdàfin 10 kìíní, 10 kejì, ìyẹn ní àrùn olú ẹ̀wà ọ̀rà yẹn o.
20.
10 kìíní, 10 kejì, wọ́n ti di 20.
Ọ̀dọ̀gún, bẹ́ẹ̀.
Ìyẹn fi hàn pé 10 àkọ́kọ́ ti lùgbà lọ, 10 ti wà lélẹ́yìí. 10 tí wàá fẹ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú nǹkan tí 10 àkọ́kọ́ gbé lẹ̀. Ó jẹ́ 10 kejì ló fi di 20, tó dáa kọ́ ni number one. Àwọn àdẹ̀kọ́ la ní tá a fẹ́ gbé sí ìwé. So kò ń ṣe 10 tiwa lónìí, 10 tiwa fẹ́ ṣiṣẹ́ pọ̀ mọ́ first 10 ni ló fi jẹ́ 20. 24 orí ẹ̀ òun ni 6 tó wà lórí 10 yẹn tó fi jẹ́ 16. Date tá a tó wá mọ̀ òun ni 5/5, ọjọ́ karùn-ún nínú oṣù karùn-ún. Oṣù tá a wá wí yìí, òun fún ara ẹ̀ jẹ́ oṣù irúnmọlẹ̀. Ní ìgbà àtijọ́, ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, oṣù ẹ̀là ni wọ́n pè.
Oṣù ẹ̀là.
Kó tó nípa àṣẹ̀ṣẹ̀ wàá mọ́gọ́sì fún ọdún ẹ̀là ká sọ di ṣẹ̀ṣẹ̀ dé, oṣù yẹn gangan lóṣù Ọ̀rúnmìlà. Wọ́n á ní àrùn tòdù, àrùn ní ti Olódùmarè. So méjì wá ni, tẹ́ ẹ̀ bá ti ṣírò márùn nílé irúnmọlẹ̀, mẹ́fà lè máa ṣírò. Tẹ́ ẹ̀ bá ti gbà fárùn tòdù, ẹ gbà fún wàrẹ̀fà mẹ́fà tí kì í ṣe kó para wọn. Ẹ ti aláìmí yẹn dandan bẹ́ẹ̀. 24 tó wá wà lórí ẹ̀yìn, ká wá mú ẹsẹ̀ mẹ́rin ní fáfi tilẹ̀. Igun mẹ́rin ní ayé ní, èèyàn méjì ló sì bí gbogbo ayé. Bóyá pé ẹ̀mọ̀ tó mọ̀ ìṣirò mi ṣe mo fún yẹn, ọkùnrin àtobìnrin ló bí gbogbo ayé. Gbogbo ayé ní 4, ọkùnrin àtobìnrin ní 2 orí ẹ̀ tó fi jẹ́ 24. Ẹ lè rí irú ẹ̀ lásìkò ìmọ̀ tó dìgbà míì tó tẹ́ bá rí mi, 30 lè máa rí, 40 lè máa rí, 50 lè máa rí. Ẹ lè rí 30, 24, ó ti wrong, 2 yẹn ó ti sọnù.
Ó ti sọnù.
So ìgbà tuntun dé ni, Ọlọ́run ló ṣe é. Àwa gan òró nígbà tó délẹ̀ làwa wò pé ti ẹ̀dùn ẹja gbọ́jọ́ tá a mú ìyẹ̀ wò, because gbogbo nǹkan mìlà tẹ́ bá ti mọ́jọ́ yẹn, ẹ gbọ́dọ̀ wá lọ ṣẹ́ẹ̀kì ọjọ́ yẹn, kí ni mí nìyẹn.
Ọjọ́ tó lámì.
Tẹ́ bá bímọ, ọjọ́ tẹ́ ẹ bí ọmọ nìkan ṣe pẹ̀lú wíwá ayé ọmọ yẹn. Tí ò bá tí ì bọ́ sójú tó wọn mọ́lẹ̀ ẹ̀ fẹ́ wáyé, ìyá ẹ̀ ò ní bí o. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ fẹ́ ṣe operation, doctor yẹn máa last
Kai.
Kò ní ráyè wá sí hospital ìjọ náà. Ọjọ́ tó bá yẹ yẹn ni doctor ó wà bẹ́ẹ̀ láti wá yọ kúrò. Àṣẹ Olódùmarè ni. Sọ ọjọ́ tó mo bá délé ayé ní kankan ṣe pẹ̀lú gbèsè ayé ẹ̀. Ṣẹ́yìn náà rí ń sìn, ọjọ́ tẹ́ ẹ wáyé, ọjọ́ ẹ̀ là ní iṣẹ́ tẹ́ ẹ gbé dání, iṣẹ́ ta ni? Iṣẹ́ ayé.
Olódùmarè.
Iṣẹ́ ìmọ̀ ni. Ta ló nímọ̀? Ọ̀mùlà ló ní ìmọ̀. Adẹ̀bí lọ́jọ́ ìmọ̀, ẹ̀dẹ̀ ń wádìí ìmọ̀ kiri. Ṣẹ́yìn lẹ́ ń wádìí ìmọ̀ kiri, abẹ́mi ẹ̀ ló ń darí yín. Fún di èyí, gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹja kó lọ́mọ, ẹja kó lọ́mọ la fi lè jẹ́ aláṣeyọrí tí mo jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Inú mi dùn fún àǹfààní tá a rí gbà láti bá yín jíròrò nípa àwọn nǹkan tó yẹ kí ìran ọmọ Yorùbá ó mọ̀, tó sì yẹ kí ìmọ̀ náà ó lọ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ìgbésẹ̀ akọni, ìgbésẹ̀ akẹlẹgbẹ́, ó sì fi hàn wípé ìmọ̀ náà Kò ì tí ì débì kankan, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ṣe jí ni.
A ti ń polongo, a sì ti ń rí i pé àwọn aláwọ̀ funfun pàápàá ti ń gbé. Wọn ò tí ì bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbé ni. Ẹ ṣeun fún bí ẹ ti ń la àgbáyé lójú. Àdúpẹ́. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ bá mi kí gbogbo àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi àti gbogbo ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ilẹ̀ baba ńlá àwọn àtàṣà àtèdè wọn.
Mo kí wa o lẹ́ẹ̀kan sí ire lójú owó ń rí, ojú àṣà kò ní rí bí, tàwòdì kò ní rọrùn, ojú yín ò ní rí bí o, ojú yín ò ní rọrùn, ẹ ní tẹ́ láyé, ẹ ní tí láyé, ẹ ní bá ẹlẹ́tẹ̀ẹ́rìn o, gbogbo ayé kò ní lù fún yín, ayé yín á gún, ọkàn yín á balẹ̀, ẹ̀mí yín á gùn, ẹ ní àlàáfíà, ẹ ní ànípéere, ire tẹ́ ẹ mú kò ní bọ́ lọ́wọ́ yín. Amọ̀dẹ̀mọ́rọ́, amúníṣègùn mápò, òtẹ̀ǹtẹ̀, ọ̀pẹ̀ẹ̀rẹ́, ó ní mẹ́wàá ń re mẹ́wàá, ó ní mẹ́ta ń re mẹ́ta, àti ro Ọlọ́run ó fi ọba òrìṣà. Ejò ní òkọ́mọ ẹ̀ lẹ́yìn yọ̀yọ̀yọ̀ kó máa jẹ. Amọ̀dẹ̀mọ́rọ́ lóko tá à ń pe ikú, ikú ò ní pa ẹ̀mí àti yín ní rèwerèwe. Amúníṣègùn mápò lóko tá à ń pe àrùn, àrùn ní so gbogbo amọ́lẹ̀. Òtètè là á porí ẹni, orí wa ò ní gbẹ̀bọ̀dè. Ọ̀pẹ̀rẹ̀ là á pọrùn ẹni, ẹ̀bọ̀ra burúkú ò ní bá wa lọ́rùn jà. Ó ní mẹ́wàá rí mẹ́wàá là á pè fún àrùn jẹ̀fun jẹ̀fun ò ní kọlù wá. Ó ní mẹ́ta rí mẹ́ta lóko tá à ń pẹ̀dọ̀, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ní bá wa jà. Àti ro Ọlọ́run là á pe ọkùnrin ẹni, okùn ẹ̀mí wa ò ní yọ lọ lójijì. Pófì ọba òrìṣà lóko tá à ń pe apá tá a tún ń pe ẹsẹ̀, àrùn tí ń gbapá tí ń gbẹsẹ̀ kò ní kọlù wá. Àti ejò ní òkọ́mọ ẹlẹ́yìn yọlọyọlọ yọlọ kó máa jẹ. Lórúkọ tá à ń pa àwọn ìyá mi ẹlẹ́yẹ, oṣó ilé wọn àfọwọ̀wọ̀ wá o, àjẹ́ ilé wọn àfọwọ̀wọ̀ wá o, ẹlẹ́bọlóògùn wọn àfọwọ̀wọ̀ wá, ẹ̀fún ò ní rí wa fún, èdì ò ní rí wa dì, gbogbo ayé òkùnkùn nílùú fún wa jó, òkè la ó máa lọ, a ní wálẹ̀ láéláé. Ìwà aṣọmọdé ni ìṣàgbà, ìṣonílé ìṣàlejò ní gbógun tì wá. Ikú burúkú lolúwa rẹ̀ á kú, èṣe ńlá lolúwa rẹ̀ á ṣe, iná ọgbàrá ẹ̀jẹ̀ lolúwa rẹ̀ á sùn sí, ariwo gè ni yóò máa bá lọ sóde ọ̀run. Nítorí adélọ́ṣì ọ̀ṣìládé, adélọ́ṣì kò gbọ́dọ̀ pa ọmọ ṣìládé jẹ, ọ̀pẹ̀ kì í rorò kó pa ifá, àkújorí àgbàdo kò ní rorò kó pa àgbàdo jẹ. Àní gbogbo ohun burúkú tọ́mọ rẹ bá ń ṣe sí yín látẹ̀ní yóò máa tẹni bí ọ̀gẹ̀ bí ọ̀bùn tó yọ̀ ṣe tẹ́ láwùjọ ọ̀sẹ̀ bẹ̀. Gbogbo jàǹbá ayé yóò máa rọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lára ayé ni bọ́gẹ̀dẹ̀ mìíràn tó pọ́ ló ṣe é rọ̀. Ìfọwọ́wádìí fún yóò lọ gbé ọ̀rọ̀ àìrídìí jókòó bá gbogbo ọ̀tá wa nílé lóko, torí pé ọmọ oríṣi àsùnkàn kì í rídìí jókòó. Epo dé ẹlẹ́rọ̀, ẹ̀rọ̀ lọ́wọ́ epo, ayé ẹ̀rọ̀ la máa jẹ o, àníjàyè nira. Iléeṣẹ́ Yorùbá Gidi, iléeṣẹ́ yóò máa ní jóná o. Òkè la máa ń kérìn, òkè òkè lẹ́yẹ fọhùn, òkè lẹ́múrú sí, òkè níléeṣẹ́ yóò máa lọ o. Iléeṣẹ́ yín ò ní jóná o. Gbogbo àwọn tó ń tẹ̀lé yín ọ̀dàwọ̀ ò ní dá wọn. Gbogbo àwọn tó ti tẹ̀lé wá bẹ̀ sí ní tẹ̀lé yín. Iléeṣẹ́ yà wá gbẹ̀rẹ̀ gẹ̀jìgẹ̀, àwa di ńlá, á tóbi ju bẹ́ẹ̀ ṣe lérò lọ o. Ayọ̀ ó gbà yín torí ẹ̀yin lọ bí ẹ dé, ẹ ti rìnrìn àjò, ẹ ti bọ̀, ẹ̀yin ti dé káyé ó gbà yín. Ojú gbogbo igi oko làyè ṣe é gbà lóko, ojú gbogbo ẹyẹ oko làyè ṣe é gbà ṣá, ojú gbogbo ẹran oko làyè ṣe é gbẹkùn, ojú ewé oko làyè ṣe é gbèjìrìn, níṣojú olóko nínà bó ṣe é nà bolẹ̀, ojú olóko lójú oṣó kẹ́ẹ̀dín ńlá láyé, ojú olóko nínà bó ṣe é nà bolẹ̀, ojú olóko lójú àjẹkẹ́ ẹ̀dín ńlá láyé, ojú olóko nà bó ṣe é nà bolẹ̀, ojú olóko tó ní ńlá ńlá lọ̀gẹ̀dẹ̀ àgbàgbà máa ń yọ ọmọ tirẹ̀. Bí ògbùrùgbùrù bá balẹ̀, agbórígi adi ńlá kẹ́ẹ̀ẹ́dẹ́ ní ńlá ló da àjà láyé o. Igbódì ni wọ́n ń pe fá, ọ̀nà làlá ń pèsè ọ̀dàrà, ọ̀gìnìgínní àrìn má fẹsẹ̀ kọ́ gbòǹgbò lóko tá à ń pajẹ́ ọmọ olókùn ṣẹ̀rí adé. Bí òjò bá pani tá a bá débùjì níṣẹ́ là á dúró sinmi, bí òòrùn bá pani tá a bá débùjì níṣẹ́ là á dúró sinmi. Iléeṣẹ́ Yorùbá Gidi o, ajé àfilẹ̀ ṣe bùjì o.
Àṣẹ o.
Owó tó tówó yóò jókòó tì yín.
Àṣẹ o.
Ẹ rò owó ṣe fújà láyé.
Àṣẹ gan.
Ìmọ̀ tó ń yàn kò ní tí ò bá ti náwó pẹ̀lú ẹ̀, ọmọ aráyé kì í kí ni, ọmọ aráyé kì í yin ni, ọmọ aráyé ò kì í mọ rírì iṣẹ́ tá a gbáyé ṣe. Àmọ́ tó bá dé, àyè á máa kí ni kúṣẹ́. Owó tẹ́ fi lògbà tí yóò jẹ́ káyé kí yín kúṣẹ́, tí yóò jẹ́ kó pé ilé ní àtàtà, tí yóò jẹ́ káyé ó tò yín sípò tó tọ́ sí lóde àjàláyé. Mo pa aláṣẹ ní tó ọmọ aláṣẹ lèmi, alábàámọ́dé Òòṣà mákàbámúdé, mo dábàá rẹ̀ sínú ayé lẹ́nìí. Òòṣà òkè kó gbà o.
Àmín àṣẹ o.
Kí àṣẹ kó gùn, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Àmín àṣẹ. Àmín àṣẹ.
Lórúkọ Ọ̀rúnmìlà mímọ́, alágbàwí àtolùdáǹdè wa o. Àṣẹ. Èmi Fálékè Awúrẹ́là Àmúfáwọn ni, Àràbà Ifálékè Awúrẹ́là Àmúfáwọn ni mo wí pé kó jẹ́ bẹ́ẹ̀, tí mo jẹ́ olú àṣẹ Ajagunmọ̀lẹ̀ káàkiri gbogbo àgbáyé, nílé lóko lẹ́yìn odi méjì mi ò sí. Mo wúre pé kó ṣe fún yín, yóò sì ṣẹ́ bẹ́ẹ̀ láyé àti láéláé.
Àṣẹ. Ìwúre yín wú ni lórí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó rodo, èdè tó pọnmi, èdè tó mọmi, èdè tó wọṣọ, èdè tó gẹ̀fìlà, èdè gẹ́ngẹ́jẹdé elédè yóò dẹ́dẹ́ dédédé tí fèwí yọ̀tọ̀ mi. Ẹ̀mí kọ́, Ọlọ́run ni. Ìdí nu tí mo ṣe máa ń fìbà fún igba àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbàgbèjì àgbà kan ò kan lè fàyà gbàǹgbàǹgbà nígbàkigbà. Àti ṣèyí ná, kó yẹ wá, kó má yẹ ẹ́ lẹ̀ o. Ó dìgbà kan ná.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Bẹ́ẹ̀ni, a ṣe Ramadan lọ́ranyàn fún gbogbo múmìnì múmìnà òdodo. Látàrí èyí ní iléeṣẹ́ Top Farm Foods fi pèsè lákọ̀tún àwọn oúnjẹ wa tí kò ní àmúlùmọ́là kankan nínú: yam flour, unripe plantain flour, rice flour, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, beans flour, èrè gbẹrẹfun láti fi ṣàkàrà ṣe mọ́ínmọ́ín, yellow pap, ògì pupa onígbẹrẹfun, tó fi dórí all purpose seasoning, àmúoúnjẹ ládùn ta sánsán wa. Gbogbo ẹ̀ ló ṣara lóore tó tọ́ súnà fún sahur àti iftar àti pàápàá láti fi ṣe ẹ̀bùn fún ara wa. Bá a ṣe wá ń kíra wa pé Ramadan Kareem, àwọn oúnjẹ láti iléeṣẹ́ Top Farm tí wọ́n jẹ́ 100% natural ní kẹ́ ẹ jẹ́ ká fi gbàwẹ̀ gbalada. Iléeṣẹ́ Top Farm Foods kalẹ̀ sí first floor, Clemco Plaza, 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. Call 07062166771 or 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi